Ṣèyí Mákindé ké gbàjarè sáwọn United Nations, ó ní kí wọ́n gbà òun. Ó lé olè òní jàgbá kó má ṣe lójú fìrí. Ó ní how dey go dey go. Ó ní báwo náà ṣe máa jí ọmọ gbé lákàtà òun, tọ́dẹ̀ máa lọ rescue àwọn ọmọ tí wọ́n jí gbé tóun ò ní mọ̀ ń pa ẹ̀. Ó lóun ò gbọ́ nǹkan kan. Ó ní káwọn United Nations, ó ní kán wá gbà òun o. Ní Ṣèyí Mákindé ti fẹ́ pin. Ọlọ́run ṣàánú fún wa. Ẹ ṣáà máa pa wá tán, ẹ máa pa wá tán o. Ṣèyí Mákindé, Tinubu, ẹ̀yin fẹ́ bẹ̀rẹ̀ àbí? Ẹ má pa wá tán o. Mo kẹ́yìn tí ò bá wuyẹ, káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò. Ẹ jọ, àwọn ọmọ tí àwọn Nigeria military tí wọ́n lọ rescue ní Ọ̀yọ́, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ Aworo Ẹ̀síẹ̀lẹ̀ tí wọ́n lọ rescue, tí wọ́n lò 55 or 56 days lákàtà àwọn ajínigbé, ẹ jọ, torí Ọlọ́run, mi mọ̀ bóyá ẹ ti rí wípé Sultan of Sokoto ṣó ti congratulate bàbá Tinubu? As in, ṣé Gumi ti kí bàbá Tinubu pé wọ́n kó àṣeyọrí? Mò ń bèrè ní o, nǹkan tí Yorùbá mọ̀, èèyàn máa ń bèrè ní o. Ẹ jọ, ṣé Gumi ti kí Nàìjíríà pé wọ́n kó àṣeyọrí? Tẹ́ ẹ bá ti rí fídíò tí Gumi fi kí wọn, ẹ jọ̀ọ́, tó lọ bá mi send ẹ o. Sultan of Sokoto ṣó ti congratulate wa ńlẹ̀ Yorùbá wípé a kú oríire àti ráwọn ọmọ gbà o? Yorùbá Wuyì lórúkọ mi, wàá mú kí àrólé àsìmíyù. Ẹ ṣeun. Ẹ tí gbọ́, èmi rò bóyá ẹ ti ríbi tí Gumi ti kí àwọn bàbá Tinubu ni wípé wọ́n kú oríire o, wọ́n kú àṣeyọrí, wọ́n ti ṣàṣeyege. Ẹ tí rí, Ṣèyí Mákindé àti Tinubu ti fẹ́ kánná sí Nàìjíríà. Ó ti di gbàsgbòs láàrin àwọn rep. Wọ́n ti fa wèrè lọ́yàn o láàrin àwọn rep, àwọn senator. Ṣèyí Mákindé ti kọ́ná sí Nàìjíríà, wọ́n ti fa wèrè lọ́yàn lórí tàbí tá a dé yìí. Ó ti di you no go gree, I no go gree. If you into me, you go into you. If you say love me, you go say love me. Nàìjíríà ti fa wèrè lọ́yàn. Ṣèyí Mákindé ní kán wá gbà wọn. Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Sunday Ìgbòho, because ẹnìkan analyse ọ̀rọ̀ yìí, ó ní kinní yẹn ó ló máa kan irú ẹkùn náà. Mo ní àṣà ò nà. Mo mú fídíò yẹn wá fún yín o. Ó ló máa kan irú ẹkùn náà. Bí bá ní àṣà ò nà, àṣà ò nà, kí ni ìrú ẹkùn ṣe? Àdúrà àtọwọ́bọ̀ àá ìrú ẹkùn báwo? Àṣà ò, ó lágbára o. Ṣèyí Mákindé ní kán wá tú àwọn tí wọ́n ṣe rí kíní yẹn. Kí tó bring opinion tèmi, kí lẹ rí sí pé Ṣèyí Mákindé? Ẹ kí n máa wo comment ní comment section. Ṣèyí Mákindé ní kí àwọn United Nations, ó ní kó bá àwọn investigate àwọn tí wọ́n kó àwọn ọmọ, àmọ́ ṣe bọ́n ṣe gba àwọn ọmọ yẹn, tó ṣe rescue wọn padà, tóun ní state tóun ò fi mọ̀ sí ẹdùn náà. Definitely Ọ̀yọ́ State is not secure o. Ọlọ́run, if those army, those gúgúrú defence, Àmọ̀tẹ́kùn, Àmọ̀gbẹ́kùn, Ìrú ẹkùn, local hunter oríṣiríṣi, if they can gba orí omi, mo ti ṣe àwọn fídíò yẹn lórí YouTube Yorùbáwùyí o. If they can gba orí omi, gba orí òfurufú, gba orí ilẹ̀, if these thousands of soldiers can march into Ọ̀yọ́ State, into Ọ̀yọ́ Old National Park and rescue those children without the knowledge of Governor Ṣèyí Mákindé, definitely Ọ̀yọ́ ò safe o. Ọ̀yọ́ ò safe o. Ibi eré láti máa ń rò tọrọ o. Definitely Ọ̀yọ́ ò safe nìyẹn o. Àbí kí lẹni mo sọ ní? Ọ̀yọ́ ò safe o. Tó ní bá lè wọ, tó lè wọ ilé tí wọ́n kó gbogbo, tó ń ṣe gbogbo tó ń ṣe yẹn, tí odidi gbọ́, ibo ni Ṣèyí Mákindé wà nígbà tá a dúró sójà yẹn wọ ìlú ẹ̀? Wẹ́ bàtà wọlé, Sunday Igboho náà ó lóun ò mọ̀ ń pa ẹ̀.
Ó lóun ò mọ̀ pọ́n wọlé. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, àwọn northern Nàìjíríà náà tún wá ya wèrè lọ́wọ́ yìí nísìn. Wọ́n ní kí Ṣèyí, kí bàbá Tinubu, agbára tó lò láti gba àwọn ọmọ ní èsì ẹ̀lẹ̀, wọ́n ní kò lò láti gba àwọn ọmọ tó wà nílùú àwọn náà. Àmọ́ sáré tọ̀ ṣe ẹ̀ pápápá tó pélẹ̀ tíṣu. Mo wá ń bi yín gbọ́ set wípé Gumi ti congratulate bàbá Bọ́lá Ahmed Tinubu fún àṣeyọrí tó ṣe. Ṣé Sultan of Sokoto tó ti congratulate Tinubu, àbí tó bá jiyàn gbé nìkan náà máa bọ́ta sọ̀rọ̀? Tó bá rescue àwọn èèyàn, wọn ò ní bọ́ta sọ̀rọ̀. Wá gbọ́, ọmọ ìyá mi, gbogbo ẹni tó ń gbàdúrà fún àgàn kó lóyún, gbogbo wọn kọ́ náà fẹ́ kó lóyún o. Tó bá tún wá lóyún yẹn tán, gbogbo wọn kọ́ náà fẹ́ kó bí. Nígbà tí wọ́n fẹ́ lọ gbà wọ́n mọ̀ yìí, ọgbọ́n "Bring back our children", ariwo yìí pọ̀, "Our children, our teachers, bring them back. Tinubu, bring back our children." Wọ́n bring back our children. Màá play fídíò kan fún yín. Wọ́n ná stage ẹ̀ ni, wọ́n ní movie ni. Mi ní àṣà o, àṣà o, ibo ló ti jẹ́ movie? Ẹ ká kọ́kọ́ gbọ́ ọ̀rẹ́ náà, Adéyẹmọ náà. Wọ́n Adéyẹmọ jọ enlighten wa torí tọ́ Ọlọ́run Ọba, bóyá àwọn èèyàn mi, bóyá yé, bóyá máa yé wọn. Ee, ogun dé o, ogun máa jà o.
Amalgamation mi náà tún lọ sign pẹ̀lú àwọn olórí burúkú yẹn tó fẹ́ gbé wa sí. Àfi kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, ká spark lẹ́ẹ̀kan náà, ká fọ́ tẹ́lẹ̀, ká fi pẹ́ nìkan nìkan nìkan, ká fi gbogbo yẹn lẹ̀ ni o, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ àti káwọn ọmọ wa mọ́tò mọ́ lọ gbé wa sí pé lọ́jọ́ ọ̀la. Ọlọ́run ní fi ara ní, Ọlọ́run ní fi àjẹgbọ́ yẹn lólùfẹ́ mi, Ọlọ́run ní fẹ́ yẹn náà, Ọlọ́run ní jẹ́ parẹ́ jọ́dẹ̀ ní tìyẹn. Ọlọ́run nífẹ̀ẹ́ yín àti gbẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi tó gbé Ọlọ́run kan fọ́ọ̀sì mi lé yín lórí ni. Ẹ ti ẹ̀ fi gbogbo ẹ nífẹ̀ẹ́ mi lẹ̀, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ni káàtì ẹ̀ kọ́kọ́ gbára lórí tí ń bọ̀ yìí, torí ohun tí wọ́n pílánì táwọn ọ̀tá tẹ́ǹpẹ́ lórí tí wọ́n ń sasíwájú wa ń lu yẹn, ohun tó ń pílánì lẹ̀ fún wa, tẹ́ bá gbọ́ gbogbo àwọn tó ń pera wọn lásìwájú yẹn, tí ń bá sọ pílánì wọn tó ń lọ ní fún wa, kò dáa o. Ọlọ́run ṣàánú wa ni o. Ọlọ́run bá nìkan máa tú gbogbo ẹ̀, máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Tẹ́lómi bá gbọ́ báyìí, ẹlòmíì ní rọrùn tó tí ló fi máa jẹ́ tó bá gbọ́ ní plan tí wọ́n ti lọ nílẹ̀ láwọn kìíní yẹn. So àwa náà wà ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, ká plan tiwa náà, káwa náà plan, àwa náà ní àwọn ọ̀dọ́ láti ní plan tiwa láti ta lè fi kojú àwọn pípù yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ ṣé, thank you. Ìpàdé wa bí oyin títí ọ̀la sọ̀tún la máa go live, máa gbé gbogbo evidence wa, àṣírí àwọn pípù yẹn máa gbé wa fún tí kálukú fojú rí. Ẹ ṣé gan, good night.
Ìgbà tí òòṣà ń sọ, ó ní good, òòṣà ní good night. Ẹ bá wa pé òòṣà o, ọ̀tọ̀ òòṣà ń sọ fún wa níjọ́ kínní àná wípé àwọn olórí wa yìí, òòṣà ẹ̀hún èrè àwọn ò fẹ́ pòpò òdenu. Wọ́n ní dey play, wọ́n ní illiterate ni, wọ́n ló kọlà, wọ́n ní kò gbóyìnbó, wọ́n ní kò lọ school, wọ́n ní kò ṣe gbá, wọ́n ní kò ṣàwo. Ṣé ẹ̀rẹ́ ìwà lóde nísìn? Ẹ̀ tí ibi tó ti ń go deeper lọ now. Ìyá ẹnìkan fẹ́ play obìnrin kan fún ìbẹ̀tí kí n tó play ìyá yìí, ẹ̀ka ẹ̀hàn yóò ti ń bèrè woman yìí.
Orúkọ mi ni Dáhùn.
Ẹ wò tí wọn bá ti ráyè ẹ ṣe
Orúkọ mi ní Dáhùn sí Mary Tèmítọ́pẹ́.
Báwo nínú ṣe dùn tó lè ní?
Ah, èmi nínú mi dùn jù lágbàáyé. Tí wọ́n bá níta nínú rẹ̀ dùn jù, èmi nínú mi dùn jù lágbàáyé. Inú mi dùn gidigidi.
Báwo ni ìrìn àjò yẹn ṣe rìn gan-an? Báwo ni?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a fògo fọ́lọ́run. Mo dúpẹ́.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba tí wọ́n ṣe lè fún.
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba tí wọ́n gbàgbé wa sínú igbó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbófinró. A dúpẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí wa, tí wọ́n jẹ́ ká ṣègbé sínú igbó. A dúpẹ́ o, a sọ pé wọ́n ṣe o. Lágbára Ọlọ́run, irú eléyìí kò ní jẹ́ ìpín gbogbo.
Àṣẹ, àṣẹ. Irú eléyìí ò ní jẹ́pin gbogbo wa o. Mo fẹ́ kẹ́ bá mi wo obìnrin yìí dáadáa o. Màá wá pìlẹ̀ obìnrin kan fún yín, ó shock mi. Ẹ wo ọmọ tóbìnrin pọ̀ sẹ́yìn, wọ́n wá ní game ni. Ẹ jẹ́ ká gbọ́ ká tó wá lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹni sùn mọ́ mi.
In ta ló rí drama? Because èmi rí a lot of drama o.
I made a video kidnapping Ọ̀yọ́ yìí. Ta ló rí, ẹ jọ̀ọ́, ta ló rí drama nínú kidnapping Ọ̀yọ́ yìí? Ta ló rí drama? Because èmi rí a lot of drama o. I made a video tí mo ṣe sórí Instagram mi. Mo wá wò pé I have a lot of questions o about this kidnapping. Wọ́n ní ẹ wọ́n rescue wọn. Mo wá wò pé.
Wọ́n láwọn ní a lot of questions o. Ọmọ Yorùbá, ṣe ti ready àti fún wọn ní answer sáwọn questions wọn? Ìbéèrè òkúkú dìjà, ìbéèrè òdìjà. Ọmọ Yorùbá, tó bá ti ready àti fún wọn ní answer sí question wọn, ẹ jẹ́ kí n rí ní comment section. Wọ́n ní ta lórí drama láàrin kidnapping Ọ̀yọ́? Number one, èmi ò rí drama ń bẹ̀. Mr. Warisi, wọ́n ní a lot of a lot of drama on political stages. Ẹ̀yin èèyàn tó bá rí drama, ẹnìkan láwọn náà rí drama. Mr. Waris Jinadu, wọ́n láwọn rí drama. Èmi ò rí drama ń bẹ̀. Àdéhùn lórí péjì Yorùbáwùyí, oníkálukú wa ló free sí opinion ẹ̀, kó díjà. Wọ́n láwọn ní àwọn ní ẹ̀hún ìbéèrè táwọn fẹ́ béèrè. Màámi, mo dúpẹ́. Wọ́n ní drama báwo? Ẹ jẹ́ ká wò wọ́n. Drama. Okay.
Ta ló rí drama nínú kidnapping Ọ̀yọ́ yìí? Ta ló rí drama? Because èmi rí a lot of drama o. I made a video tí mo ṣe sórí Instagram mi. Mo wá wò pé I have a lot of questions o about this kidnapping. Wọ́n ní ẹ wọ́n rescue wọn. Ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n pa àwọn kan, wọ́n arrest àwọn kan. Àwọn tí wọ́n padà, àwọn tí wọ́n arrest dà? Ah, ṣe rí Nigerian politician, torí pé wọ́n fẹ́ lọ fún governorship yìí, wọ́n dẹ̀ fẹ́ win, wọ́n fẹ́ lọ fún presidency, wọ́n dẹ̀ fẹ́ win. Àwọn Nigerian politician lè fi gbogbo Nàìjíríà rúbọ, wọ́n lè fi gbogbo Nàìjíríà rúbọ. Nǹkan tó kàn wá sad nínú situation yìí ni pé bàbá oníbàbà, ọkọ ọlọ́kọ tẹ́ ẹ lọ fi rúbọ, because wọ́n fi máa yẹn rúbọ ni. Kò kí ń ṣe àwọn bandits ló kó àwọn people yẹn. Ẹ lọ mọ àwọn ọmọ ọlọ́mọ, ẹ lọ kó wọn tọ́jú síbì kan, ẹ fi wọ́n ṣe political gimmicks. Àbí àwọn tèmi wò, àwọn tó ń sọ pé ẹ wọ́n ń nà wọ́n, wọ́n ń nà wọ́n, ṣáwọn ọmọ tí wọ́n ń nà nìyẹn? Àwọn ọmọ tó jẹ́ pé ẹnu wọn ń gbé yan gan, ṣáwọn yẹn ni wọ́n ń nà? Ha, Nigerian politician, ẹ ti ṣorí ibú o, ẹ ti ṣorí ibú.
Àǹtí wa, ẹni sùúrù. Ẹni pé àwọn ọmọ yẹn, wọ́n sọ pé wọ́n nà wọ́n, wọ́n nà wọ́n. Ṣáwọn ọmọ tí wọ́n nà lẹ́nu wọn gbé yan gan? Sister mi, bóyá kò yé yín dáadáa, bóyá ẹ mọ ìyàtọ̀ tó wà láàrin pé kán pé hostage àti kidnapping for ransom. Àwọn ọmọ tẹ́rí tí wọ́n kó yìí, tó bá pé ìjọba ló kó wọn pamọ́ síbì kan, wọn ò ní look tattered bí wọ́n ṣe rí. Ení nìyẹn. Èkejì, nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni wípé Mr. Michael Oyedokun tí wọ́n bẹ́ lọ́rùn, Mr. Michael nìkan kọ́ náà pa o. Tíṣà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pa. First week of June, wọ́n tún slaughter tíṣà míì, Dikin. Ẹ kì í sáré show picture wọn. This guy tẹ́ ń wò yìí, tíṣà ni, wọ́n pa òun náà ní first week of June. Tíṣà mẹ́ta pàtó kọ́kọ́ wọlé, wọ́n pa ẹnìkan, wọ́n rẹ́ Mr. Oyedokun lọ́rùn jẹ́, wọ́n tún pa ẹni yìí náà. Àwọn ọkùnrin tí wọ́n kó, ẹ lọ wo ọwọ́ wọn bí wọ́n ṣe dè wọ́n. Àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ yẹn tó bá wọ́n hold àwọn èèyàn hostage, tí ẹ bá máa wo movie, máa play video àǹtí yẹn tán o. Ẹ máa wo movie lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí pé Nollywood nìkan la máa wò. Ẹ máa wo àwọn international kìíní gan. Tí wọ́n bá hold àwọn èèyàn hostage, even láàrin àwọn tí wọ́n kó, tabari tó bá fẹ́ bímọ ń bẹ̀, while the negotiation is going on, àwọn tí wọ́n hold wọ́n hostage, wọ́n máa pe ìjọba pé ẹ̀ ló lára àwọn táwọn mú o, ìkan fẹ́ bímọ. Wọ́n máa gbà kí dókítà kó wá gbẹ̀bí fún un. Lára àwọn tí wọ́n hold hostage, tabari yìí tí bọ́n bà, àwọn tí wọ́n hold hostage, wọn ò ní gbà kó kú. Wọ́n á pè ní pé kí dókítà wá treat ẹ̀ àbí kán wá gbé lọ.
Bá hold àwọn èèyàn hostage, sábàá tó ẹni tó ní asthma tó ń kọ̀ fún pé léyìí ó ti fẹ́ kú, wọ́n máa release ẹ̀. So àwọn tí wọ́n kó àwọn people yìí kì í ṣe àwọn tó máa ń kóyàn gba ransom. Àwọn tó fẹ́ ṣe trade by barter pẹ̀lú ìjọba Nàìjíríà ni. Àwọn tí wọ́n ṣe tó fẹ́ gba ransom, wọ́n fẹ́ kí ìjọba release àwọn olórí wọn tí wọ́n kó, káwọn lè bá kó àwọn yẹn náà kalẹ̀. Ló ṣe mú ìjọba track wọn tó fi lọ kó family tiwọn náà, kó ìyá wọn, kó bàbá wọn through telecommunication. Lára àwọn tí wọ́n kó yìí, fóònù kan ó wà lọ́wọ́ lára wà lọ́wọ́ ọmọ Yorùbá kan, òun ni wọ́n fi track òun. Bóyá lè mọ̀ wípé Yorùbá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́ agbódegbà nínú Ọ̀yọ́ tí wọ́n ti mú báyìí. Ìkan tẹ̀sán, ìkan bá mi jórúkọ lóhùn Adéwuyì, wèrè wo leléyìí ni wọ́n ti mú ọmọ Yorùbá. Ó wà lórí péjì Yorùbá Wuyì, mo ti fi síbẹ̀ lábẹ́ àjẹta. Sister wa, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ̀yin lè béèrè ọ̀rọ̀, a máa fún yín lésì. Díkìn ní ṣé wọ́n fi díkìn náà play game? Number one nìyẹn. Number two, ẹ wá rí wípé ìgbà tó kọ́ àwọn ọmọ yẹn dé, àwọn bisikíìtì tí wọ́n kó lé wọn lọ́wọ́, àwọn ọmọ yẹn ń jẹun yẹn hàn hàn. Èmi mọ̀ èèyàn wò díẹ̀ o. Tí n bá wò ẹ̀ báyìí, tí n bá wò ẹ̀, mo lè analyse 10 years sígbà tó tí mo rí ẹ yẹn, mo lè analyse ẹ nínú ayé ẹ. Àwọn ọmọ yẹn, àǹtí wa, ẹ rí pé àwọn ọmọ yẹn, bí wọ́n ṣe ń jẹ bisikíìtì tí wọ́n ń jẹ yẹn, wọ́n ń jẹ hàn hàn ní bí olè tó bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Ẹ rí bẹ́ẹ̀, ẹ rí pé ìjẹ bisikíìtì àwọn ọmọ yẹn ó ní trauma nínú. Kì í ṣe gbogbo ẹni tó mú ọwọ́ tó ń jẹun, tó ń bu oúnjẹ báyìí, tó ń fi sẹ́nu, lọ́pọlọ ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tó ń jẹ. Àwọn ọmọ tí wọn ò rí ìyá wọn, tí wọn ò rí bàbá wọn for 55, 56 days, tó wá release wọn, tó wá rẹ́rìn músẹ́, tó ń rẹ́rìn músẹ́. Sister wa, ẹ̀ẹ́dẹ̀ wò dáadáa wípé àwọn ọmọ yẹn, tó bá pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni, kò jẹ́ kí àwọn ọmọ yẹn wà ń tà, kí Ṣèyí Mákindé máa kó wọn káàkiri àtàwọn ìyá yìí kó máa display wọn. Ẹ rí bẹ́ẹ̀, ẹ rí pé wọn àti mo kọ́kọ́ show nínú eré, nínú show tí mò ń show yìí, tó kọ́kọ́ sọ ni wípé tó bá ń ta nínú ẹ̀ dùn jù lágbàáyé, òun nínú òun dùn jù. Wọ́n wá ní kí ló dé? Ẹ rí pé ohun tó dé tínú ẹ̀ fi ń dùn kò rí sọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ bá Tinubu tí wọ́n ń sọ, ẹ rí pé wọ́n sọ sí lẹ́nu ni. Bàbá wa rìn jìnnà torílẹ̀ ti sùn lè kí n máa ṣọ́ àwọn fídíò tí mò ń ṣò. Ẹ rí pé Mrs Alamu, nígbà tó wà nínú mọ́tò, mo ti gbogbo fídíò yẹn wà ní káàkiri, ó wà lórí péjì wa wùyí náà, ó wà káàkiri. Nígbà tí wọ́n wà nínú mọ́tò táwọn ọlọ́pàá, táwọn sójà àdọ́ṣẹ̀ lọ rescue wọn dé, ẹ rí pé first thing tí woman yẹn béèrè ni pé, "Where is my car?" First thing tí woman yẹn béèrè ni pé, "Where is my car?" Ẹ rí pé Mrs Alamu bímọ sílé, kò rántí àwọn ọmọ ẹ̀. Kò tó wà padà béèrè ọkọ ẹ̀, kì í ṣègbà yẹn ló béèrè ọkọ ẹ̀. First thing ló kọ́ béèrè lọ́wọ́ àwọn sójà ni pé, "Where is my car?" And according to bóyá ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní àná, ó ní car yẹn ni wọ́n fi gbé àwọn. That shows you wípé Mrs Alamu, ohun tó rántí tó rí gbẹ̀yìn òun ní car yẹn. Nígbà tí wọ́n dé, ohun tó rí gbẹ̀yìn tó wà nínú ọkọ tó jú ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ẹ̀, òun ní car, mọ́tò ẹ̀ yẹn ló rí gbẹ̀yìn. Nígbà tí wọ́n ń gbé wọn lọ, ó ní mọ́tò yẹn padà fi gbé àwọn. Mrs Alamu wá dé as an educated person tó jẹ́ a principal àbí vice principal náà pé ni, kò ní bó ṣe ah bára àwọn ṣe rí, ẹ̀jẹ̀ gbé òun lọ sí hospital. Kò béèrè ọkọ, kò béèrè ọmọ, ó wá ń béèrè pé, "Where is my car?" Ẹ ẹ̀ẹ́dẹ̀ rí bí trauma, ẹ rí bí trauma. Ẹ wá ní stage ni, tó bá pẹ́ lóòótọ́ ni wọ́n stage show yẹn. A máa wo Nollywood movies tó máa pa àwọn actors yẹn nínú jagunjagun, ẹ ṣàmọye èèyàn tí wọ́n pa. After yẹn, lára wọn ṣe party tó lè yẹ wípé a rí àwọn tí wọ́n pa nínú jagunjagun, a tún rí wọn party. Ẹ jọ, díkìn tí mo fi ń wò yìí, ṣé àti àwọn ti padà rí ní ilé?
Mr. Oyedokun tí wọ́n gé lórí, ṣé wọn àwọn family wọn ti padà rí wọn nínú ilé? Because ẹni pé wọ́n stage ẹ̀, ẹ̀rí bí drama. Àwọn ọmọ kéékèèké tẹ̀wọ̀n tí wọ́n ń jẹ bisikíìtì yẹn, wọn ò tí ì rí nǹkan kan o. Àwọn ìyá wọn ló máa padà ròyìn lẹ́yìn oṣù kan. Ọmọ mi nínú wọn tó bá sùn, ìmíì tí ò kí ń tọ̀ ọ́ lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ni máa tọ̀ ọ́ lé. Ẹ mọ̀ kan tí wọ́n ń pè ní trauma. Tí mi bá sùn lára àwọn ọmọ yẹn, káwọn ìyá wọn máa mójútó wọn ni pé ìmíì lè sùn, kó jí látọjú oorun, kó gbé eré, kó máa sá lọ. Á gbé eré, á dẹ̀ máa sá lọ. Wọ́n máa gbé, kí ló ṣe? Á ní wọ́n tún ti dé ni, wọ́n tún ti dé ni. Wọ́n kó wọn dé, wọ́n ń jẹ bisikíìtì hànrànhànràn, ẹni wọ́n flesh. Ah, Ọlọ́run ò ní jẹ́ kémi àti yín rí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n déèyàn mọ́nú ilé wọn. Bisikíìtì tó ń jẹ, tó bá pẹ̀lú tó ń ṣiṣẹ́, tó yẹ kó wọ́n á bisikíìtì lé wọn lọ́wọ́, tó yẹ kó wọ́n á bisikíìtì lé wọn lọ́wọ́, tó pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni, tó yẹ kó wọ́n máa kó wọn káàkiri bí ọmọ mùsùlùmí àbẹ̀rẹ̀ question lọ́wọ́ wọn. Ó yẹ kó wà níbì kan ní kó máa tọ́jú wọn, therapy, àwọn therapy tó dáa kó fún wọn. Psychologically, many of them wà okay. So ọmọ àtà tẹ bá wọn táwọn ẹ máa go through, tó bá yẹ fi wọn lẹ̀, tó bá yẹ fi ọmọ yẹn sílẹ̀, tó bá di Monday, kó kó àwọn ọmọ yẹn lọ sí school, kí wọ́n kó àwọn ọmọ yẹn lọ sí school tí wọ́n ti jí wọn gbé. Ẹ mọ̀ wípé wọ́n jí wọn gbé. Ọmọ mi máa rí ògiri school yẹn báyìí, á dẹ̀ gbé eré, á dẹ̀ máa sá lọ. Kò sọ wọn máa rí picture àwọn tó wá jí wọn gbé ní ara ògiri school yẹn. Ẹ wá ní game ni. Tọ, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ yín lọ o, sister wa.
Lórí pé president tọ́jú síbì kan, ẹ fi wọ́n ṣe political gimmicks. Àbí àwọn tèmi wò, àwọn tó ń sọ pé ẹ wọ́n ń nà wọ́n, wọ́n ń nà wọ́n, ṣáwọn ọmọ tí wọ́n ń nà nìyẹn? Àwọn ọmọ.
Sister mi, tó bá na àwọn ọmọ yẹn, tí wọ́n kọ́ wọn lápá tàbí tí wọ́n kọ́ wọn lẹ́sẹ̀ tàbí tí wọ́n bá àwọn kéékèèké yẹn sùn, what will be your gain? Ọmọ yẹn sọ wípé gbogbo ẹni tó fẹ́ kí tó ń pariwo "Bring back our children, bring back our children", gbogbo wọn kọ́ náà fẹ́ kọ́ rá àwọn ọmọ yẹn gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo ẹni tó wá kíyàn lọ, tó lọ kí aláàárẹ̀ lọ hospital kọ́ ló fẹ́ kó gbádùn. Gbogbo ẹni tó ń kí yín pé báwo ni, ẹ káàárọ̀ o, àjíbí o, gbogbo wọn kọ́ ló fẹ́ kẹ́ jí. Tó bá lu àwọn ọmọ yìí pa, what will be your gain? Kí ló máa jẹ́ gain yín? Ẹni àwọn ọmọ yìí, wọn ò lù wọ́n. Ẹ lè criticize ìjọba, ẹ lè wọ́n Tinubu lépè, kẹ gbé Ṣèyí Mákindé rẹ, kẹ gbére ẹ wọ́n àwọn family wọn lépè, but what will you gain? Kí ló máa dùn mọ́ yín nínú? Tó yẹ kí wọ́n yẹ bọ́ta o, àwọn tó jóbìnrin láàrin wọn, wọ́n wá rìn, wọ́n wá ń yẹ̀ dí báyìí, wọ́n wá ní kí ló dé kọ́ ní àwọn wọ́n ti fẹ́ bá wọn sùn pa. What will be your gain, my sister? Ṣe bá bí amọ̀lẹ́yìn náà, ó yẹ ká dúpẹ́ nípa àwọn yìí lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Ó dẹ̀ yẹ pé ààfọ̀ ayọ̀ ni wọ́n fi bọ̀. Àwọn ọmọ tí wọ́n pààyàn lójú wọn, wọ́n dé tó wá há bisikíìtì lé wọn lọ́wọ́, tó wá ń jẹun hàn hàn hàn, wọ́n wá ẹ wọ́n yẹn ju bisikíìtì tẹnu tó ń rẹ́rìn ni. Ẹ̀rí pẹ̀rín yẹn ò normal ni. Èmi ti rí ẹni tí ọmọ kú lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ya ọ̀dọ̀ chemist, ó sọ fún chemist pé ṣé wọ́n ní mi rántí orúkọ ògùn oorun yìí, tí mo bá rántí tí mo parí show yìí, màá sọ fún yín. Wọ́n láwọn ní ìgò kan, ó dẹ̀ gbà lọ́wọ́ wọn, ó dẹ̀ já, ó dẹ̀ dààmú gọ́gọ́gọ́gọ́, ó dẹ̀ mú tán nínú ṣọ́ọ̀bù chemist. Ó wá gbégbó yẹn kalẹ̀ pé, "How much?" Ẹgbọ́n tí chemist sọ, chemist ní, "Madam, dey go, madam, dey go." Chemist ò gbowó lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tó wá mu oògùn oorun tán, ó wá lo 4 days tí ò sùn rárá. Tí ó bá sọ pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ó lè tibẹ̀ ya wèrè. Sister mi, what will you gain? Follow five, God bless you. What will you gain pé kán káwọn ọmọ yìí kí wọ́n ti báyé wọn jẹ́ kó tó di parí wọn gbà? Àwọn ọjọ́ ọ̀la wa ńlẹ̀ Yorùbá nìyẹn. Ó ga o. Gbogbo ẹni tó fẹ́ tó rí wa láyé kọ́ ló fẹ́ ká yé o. Ẹ sọ̀rọ̀ sókè.
Tó jẹ́ pé ẹnu wọn gbé yan gan, ṣáwọn yẹn ni wọ́n nà. Ah, Nigerian politician, ẹ ti ṣorí ibú o.
Ẹ ti ṣorí ibú o.
Ọ̀fẹ́ kan dé.
Lórí pé President Tinubu ṣàfẹ́ jẹ second term yìí, ẹ ṣàwà mú àwọn ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi wọ́n ṣe campaign. Aṣáàtútù gbọ̀nsẹ̀, ẹ tútù gbé negative, ẹ tútù gbé positivity lé wa lọ́wọ́, ká tó wọ́n sọ pé, "Ah, Tinubu, ẹ rí pé àwọn tí wọ́n kó yẹn, Tinubu gbà wọ́n lẹ̀, Tinubu gbà wọ́n lẹ̀, Tinubu la máa dìbò fún." Wo Tinubu, má wulẹ̀ wọ rẹ, má dára ẹ láàmú, má dára ẹ láàmú. Bó dìbò bí wọ́n dìbò, ṣebí wọ́n ni ó máa ń lọ second term by hook or by crook. The first time tó lọ gan, ṣé òun ìní ẹ̀ ni? Ṣé wọ́n dìbò fún yín, daddy wa, uncle wa, grandpa? Ṣé wọ́n dìbò fún yín ní first time tẹ́ lọ? Nítorí eléyìí ń sìn, mo mọ̀ pé àwọn tí yín máa wá fún mi pé ẹ ó ṣáà ti ṣe, ó ṣáà ti ṣe kinní kan. Drama wà nù ẹ̀, set up wà nínú kinní. Ó dáa, àwọn tẹ́ pa, àwọn tẹ́ arrest, ẹ kó wọn wá. Tó bá ní kó lọ kó wọn wá sí, ẹ wá lọ sọ́nà.
Àǹtí, bóyá ẹ wo online dáadáa, wọ́n ti ṣú ara àwọn tí wọ́n arrest. Lára àwọn tí wọ́n pè é, má fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ̀dá bá ti lórí péjì Yorùbá Wuyì, wọ́n máa ti rí tí mo ti ṣú ẹ̀ dáadáa. Lára àwọn tí wọ́n pay ultimate price, ó ní Lieutenant Isiaq wà, may his soul rest in power. Ìjọ tí wọ́n ń sin gangan gangan lọ́ǹdì tẹ́ nìyẹn, ìjọ yẹn ni wọ́n rẹ́ gbà àwọn ọmọ yẹn dé. Ara àwọn tí wọ́n fi ara kó bọ́ǹbù, kì í ṣòun nìkan ló kú o. Wọn ò sọ ya Àmọ̀tẹ́kùn tó kú fún yín ni. Tójú wo bá tó tinú inú military, ojú wa tó tinú ilẹ̀ Yorùbá, even ọdẹ ìbílẹ̀ tó forí ko ó wà lára àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n pa wà. Ó lè má jẹ́ pé ìjọ tí wọ́n fẹ́, ìjọ tí wọ́n rescue wọn gangan ni o, but ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, tá a ti ń pariwo, ó ní Tinubu ti gbé ìgbésẹ̀. Ẹgbẹ́ tó bá sọ̀rọ̀ lórí show, ìwà ní Yorùbá Wuyì, kíní kan sọ fún bàbá ẹ máa ní à daddy mi Àkànbí ọmọ lódò sílẹ̀ ìjàmà, àwọn burú ọ̀kan là á bí. Gbogbo ọ̀rọ̀ kan làwọn máa sọ lórí internet. This is not about Yorùbá Wuyi platform, it's not about monetization or whatever. Àwọn tí wọ́n lọ rescue wọn, tẹ bá mọ ìgbà tí wọ́n ti wà nínú igbó yẹn, gbogbo àti Ṣèyí Mákindé tó ń ṣe drama káàkiri, tó ń polongo kinní kan tó ń pò bẹ́ẹ̀ di president náà kọ́ àwọn ọmọ yẹn, ìgbà yẹn, gbogbo ìgbà yẹn ni wọ́n ti ń ṣe iṣẹ́. Ẹ ká ẹ tètè ti parí ẹ̀ tó rámì ó ti ń pè pé tẹ̀ ń pè jẹ́ ní sùúrù fún mi. Ẹ kí sister wa ìdélẹ̀.
Libya, gbogbo àwọn tó ti kú sọ́nà ọ̀nà Libya, ẹ lọ gbókùn wọn, ẹ lọ gbé wọn wálé. Ẹ wá máa ṣọ́ àwọn yẹn fún wa lórí TV ipe ẹ àwọn bandit tẹ́yìn mú lélẹ̀, ẹ san ransom, ẹ mọ ọmọ kankan sílẹ̀ o, ẹ release àwọn tó wà nínú prison, ẹ̀yin ṣáà rí wọn mú ni. Ah, eléri bú ni ẹ̀yin Nigerian politician. Ẹ ti ṣe wèrè, ẹ ti ya wèrè, ẹ ti sínwín lórí pé ẹ fẹ́ ṣe ìjọba yìí. Ah, Nigerian politician, àníṣe wọ́n lè mú gbogbo Nàìjíríà kan fi rúbọ, kán mú gbogbo Nàìjíríà kan lọ bury wa sórí ògùn báyìí pé sẹ́ẹ̀ àwọn ṣàgbọ́dọ̀ dé orí àlééfà yìí. Eré ibú, ẹ ti mú sọ sẹ́nu.
Sister wa, tí wọ́n bá continue láti máa san ransom fún àwọn agbésùnmọ̀mí, so inú yín máa dùn sí? If Nigerian military, tí wọ́n bá swing into action, pé wọ́n bá ti ń kó wọn o, wọ́n continue láti máa san ransom, ṣé inú yín máa dùn sí? Kó continue. Ó máa wà lágbára. Ok, àwọn tí Sunday Igboho lọ gbà náà, ṣóun náà fún wọn ní ransom? If we don't stand up against this, àwọn ọmọ àlè, wọ́n á pa ilẹ̀ Yorùbá run bí wọ́n ṣe palẹ̀ Haúsá run, bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Haúsá tí wọ́n fún wọn ní ransom. Wọ́n yẹ pa Mr. Oyedokun. Tó bá jẹ́ wípé wọ́n rí tí wọ́n fẹ́ ni school mi, wọ́n á tún ti attack ẹ̀. There is a principal here tí mo lè show fún yín tó pààyè bá gbà mí lórí show yìí. Principal kan, wọ́n jí òun náà gbé. After 48 hours, he was rescued. Lórí bí mo ṣe ń ṣe show yìí, there is a video nílẹ̀ Haúsá lọ́wọ́ yìí tí àwọn Haúsá dìde. Olórí àwọn agbésùmọ̀mí, ó máa ń ṣe TikTok, ó ya wèrè ju màálùú lọ. Àwọn local vigilante, àwọn ni wọ́n lọ gbé, wọ́n pa.
I have the video with me. Màá dẹ̀ share ẹ̀, àkànlè ṣú ẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n pa, wọ́n wá so mẹ́yìn machine, wọ́n wá ń wọ káàkiri gbogbo ìlú. Ìyẹn náà ṣẹlẹ̀ níjẹta. Tẹ́ bá ń gbọ́ yellow yellow, ó ya wèrè nínú àwọn agbésùmọ̀mí, ó máa ń pààyàn jẹ ni. I have his video here. Ní ìjẹta làwọn everybody ti ń dìde ipe no more ransom. Everybody ti ń dìde pé a máa gbára wa lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Ẹ fẹ́ kó máa sọ ransom fún wọn lọ. Wọ́n sọ wèrè ẹ̀, wọ́n pa báyìí, wọ́n so mẹ́yìn ẹ̀yìn, kí lórúkọ ẹ̀? Ẹ ti rí God bless BOS. Wọ́n so mẹ́yìn machine, ẹ̀yìn machine wọ́n so mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ káàkiri gbogbo ìlú ní òhò. Ọkọ àtẹkùn ẹ̀mí gbólógbólógbólógbóló báyìí ni. Last last, àwọn bóyá máa ṣe o, àmọ́ bóyá máa padà gé bí ẹran náà mọ̀ ni. Àwọn tí Sunday Igboho lọ gbà náà, ṣé òun náà san ransom fún gbà wọn ni? I think this is time we have to stand up. No more ransom. We all have to stand up. Àwọn military Nàìjíríà, tẹ́ ẹ̀ bá mọ capacity Nigeria military before kó tó di pé àwọn ìjọba burúkú yẹn dé, wọ́n mú àwọn military Nàìjíríà, wọ́n render àwọn useless, wọ́n da àwọn Boko Haram sáàrin wọn. Nigeria military wọ́n ti jà fún àìmọye ìlú, àìmọye country, tó fi mọ́ àwọn òyìnbó. Nigeria military ti save àìmọye countries tó pé tó máa ní wọ́n nídìí àwọn ọmọ ogun, tó wọ́n lọ ọmọ ogun Amẹ́ríkà, lọ ọmọ ogun Britain nísì, ọmọ ogun Nàìjíríà náà máa ń lò. Nínú tó bá máa rate 1 to 5, wọ́n máa mú Nàìjíríà military. Ṣùgbọ́n àwọn Buhari dé, wọ́n kó wọn lápá, wọ́n kó yẹ wọn. Ṣé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni? Wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n ní no order. Minister of Defence bọ́ta, ó ní ẹni sójà tó bá rí bandit lójú báyìí, ó ní tí ò bá yìn pa, ó ní ìdájọ́ bandit làwọn máa dá fún un. Ó ní don't wait for any order, má dúró de order kankan, wọgbó. Ẹni yellow tí wọ́n pa yẹn, pẹ́páyé Buhari ni wọ́n pa. Ẹrù bóyá ìlú yẹn ò ní dahoro ni. Láti jẹta, ìlú yẹn á ti di ahoro. Mo máa sọ fún yín pàtẹ ẹ, Tinubu gbogbo àwọn ilẹ̀ Yorùbá, mo ti máa sọ fún yín pé Tinubu lo ọpọlọ àgbàlagbà ní, ṣe smart man. Either you like it, you don't like it. Either you like him, you don't like it. Tinubu is a smart man tó jẹ́ wípé tó bá gbá ẹ létí, ó máa mójú kúrò báyìí ni. Tó bá fọwọ́ pa Tinubu, ẹ gbà mí kalẹ̀ ni, kò ní sọ̀rọ̀. Tó bá dẹ̀ fún ẹ létí, tí wọ́n bá rí bàbá sledgehammer tàbí igi burúkú 2 by 2 tó tún wá fi ìṣó sí ẹ, tó fún ẹ létí yẹn, tó fọmọ lórí, Tinubu ò ní sọ̀rọ̀. Nǹkan tí game tí Tinubu ń play nìyẹn. Tó bá gbá ẹ létí, tó bá gbá tiẹ̀ padà, alábàámùsá ẹ. Tó bá dẹ̀ gbá ẹ létí, tó fi wàjọ Jésù, tó ní wọ́n gbá ẹ létí ọ̀tún, ó kọ́ tòsí sí wọn, alábàámùsá ẹ. Tinubu will not see anything. Mo dáhùn ipa fún nílẹ̀ Yorùbá, Tinubu òkògbà wà nílẹ̀ Yorùbá, ìjẹ́ kí nìkan ni ẹ̀. Tinubu kò ní gbìn, Tinubu ò ní gbìn. Sister wa, sister wa, tó bá pẹ́nu yín dùn pé kó máa fún àwọn èèyàn ní ransom, kò sí ní tó jọ. Nàìjíríà, àwọn ECOMOG, ECOMOG, I could remember ní Mile 2 bí Nàìjíríà sójà ṣe tó máa ń pè àwọn ECOMOG, ECOMOG nínú Nàìjíríà sójà. Àwọn base kan wà ní Mile 2 tí wọ́n ń jẹ́ ECOMOG, kódà àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀dínà. Ẹ má yẹ kí n tún wọnú ìgboro lọ, ẹ má yẹ n padà sí Nàìjíríà. Kódà àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀dínà ní Mile 2 òkè, àwọn ECOMOG base wà ń bẹ, àwọn ìyá wèrè ojú màálùú lọ. Oṣoomọlẹ̀, sister wa, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o, ìtura ètí ọ̀làpẹ̀lẹ̀ ṣó tí mò ń ṣe, ilẹ̀ ti ṣú ni. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, mò ń bọ̀. Ẹ ká gbọ́n tó ṣe mọ̀lẹ̀ sọ̀rọ̀ kí ló wá pèlè Ṣèyí Mákindé fún wa.
I read this morning in newspapers and I've seen it even in the electronic. The governor of Oyo State calling on the United Nations to investigate the overall circumstances surrounding the kidnap and even the rescue. I thought that was the most unstatesmanly. He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call on foreign authorities to investigate, this is one case in which our armed forces have shown that without paying ransom, Even if it meant that these children and some of the elders had to be in captivity for almost 2 months, that the armed forces were working quietly to have these rescue operations, which, as well captured in this motion, led to some loss of life. To trivialize it, to suggest, as the governor of Oyo State seems to have done, that there is something that is not open, that the UN needs to unearth the circumstances, is to question the sovereignty of our nation and to downplay the achievement of the Commander-in-Chief, President Bola Ahmed Tinubu, and all the service chiefs, and in fact, all those involved in this process. I think that there is a moment in the history of a nation when across party divide, we should stand in unison to commend what has happened, I mean, the way in which people were released, and to encourage the armed forces to build on it, that they should extend and get more gadgets. I mean, it's not possible for them to share with us some of the things they did. Like I heard they were able to identify the guys, arrest some of their relatives, etc., etc. These are not details that we are interested in.
Thank you. You have very good, very good point.
But I want us to resolve that the governor of Oyo State should not be seen as downplaying, undermining, and politicizing an issue in which ought to be something that the whole nation across party divide should stand in unison to commend our armed forces for what they have accomplished on this occasion and to encourage them to continue to do so.
Time is up. Thank you. Wonderful point. Thank you very much. We now yield the floor to Senator Abdulaziz.
Thank you, Mr. President.
To me, I will have support Governor Ṣèyí Mákindé very well, wípé o lè wò ní jàgbà kó má ṣe lójú fìrì. Tó bá ṣe wípé bí wọ́n ṣe jí àwọn ọmọ yẹn gbé ní Ṣèyí Mákindé wá wò pé, "Ah, àwọn sójà Nàìjíríà wọn ò lágbára o, àbí àwọn sójà Nàìjíríà apá wọn ò ní gbé o," tó wá pe àwọn United Nations gbà yẹn. Tó wá pé bí wọ́n ṣe jí àwọn ọmọ yẹn gbé, ó bá Tinubu sọ̀rọ̀ pé, "Àbá ti Tinubu, kí ló ń ṣẹlẹ̀ àwọn ọmọ yìí?" Tí Tinubu wá sọ wípé, "Ah, kò ságbára, a lè rí wọn gbà," tó bá wá pariwo, èmi máa support ẹ pé abiyamọ gidi ni. Nígbà tí àwọn yẹn wà ní captivity, Governor Ṣèyí Mákindé ó sì ń campaign, òun àti kí lorúkọ vice lọ́dọ̀ fi ṣe vice president ẹ̀, wọ́n sì ń campaign káàkiri, wọ́n fẹ́ di president. Tó bá ṣe pé àwọn ọmọ Ṣèyí Mákindé wà ń bẹ̀, ṣé á máa campaign ká? Ẹ jẹ́ ká máa ti ìbìṣáná kí èso oògùn. Yes, gómìnà Ṣèyí Mákindé ó lè wò pé, "Ah, how come? Bọ́ọ̀lù ti ṣẹlẹ̀ nílùú àwọn kan náà?" Ó lè, yes, àwọn politicians yìí, they can play politics with anything, with anybody's life, even with gbogbo gbogbo Nigeria's life, gẹ́gẹ́ bí títà wa yẹn ṣe sọ. But it is too late to cry when the head is off. Kó tó di wípé wọ́n gba àwọn ọmọ yẹn, kí ni Ṣèyí Mákindé ṣe tí àwọn ológun tí wọ́n fi surround ẹ̀hún Old Ọ̀yọ́ Park fún 50 50 days, tí Ṣèyí Mákindé ò dẹ̀ mọ̀, tí Ṣèyí Mákindé ò mọ̀? Ó máa ń ní ìjà tí ọkọ àtìyàwó máa bára wọn jà nínú ilé, tí ọmọ bá dákú, ẹ ní rántí pé ẹ̀yin méjèèjì ẹ̀ ń bára yín jà. Ẹ tẹ́ bá ń gbọ́ mi, tí bá mú yẹ̀sì o, ọkọ àtìyàwó ń jà nínú ilé, wọn kì í sọ̀rọ̀, wọ́n yan òdì. Ọmọ wa dákú, ìyàwó wa dúró dò pé ọmọ tó dákú yìí, òun ò ní pe ọkọ òun o, ọmọ tó dákú yìí, òun ò tẹ́ ní pe ọkọ òun sí rárá ni. So ọmọ adúró kọ́ ọmọ kú ni. Ìjà tó bá wù kán lè máa jà, mi ò bẹ́ẹ̀ Ṣèyí Mákindé àti Tinubu ń jà o, but let's assume pé wọ́n ń jà, ẹ wá ń fi ẹ̀mí àwọn aráàlú play politics. Tinubu did not coach Governor Ṣèyí Mákindé. Àṣà ò náà tí Tinubu bá pe Governor Ṣèyí Mákindé nígbà tí wọ́n ti jí àwọn ọmọ gbé nílùú Ṣèyí Mákindé, wáyé tí Ṣèyí Mákindé ò pe Tinubu nígbà tí ilé wó tó ní bomb blast ní Ìbàdàn, tí Ṣèyí Mákindé mọ̀ pé máa yọ owó? Ṣèyí Mákindé gbéra, ó lọ bá Tinubu ní Aso Villa. A gbọ́ pé Ṣèyí Mákindé gba ₦30 billion, not until bàtí Fáyọ̀ṣe bọ́ta pé ó gba 50 billion. Wọ́n gbé bá ṣe péjọ, la ṣe sin òkú, la ṣe péjọ wo aláàárẹ̀, aláàárẹ̀ lè má kú.
Tó bá pẹ́ bí Ṣèyí Mákindé bó ṣe wá ń jà sọ́tún jà sósì nísìn, bẹ́ẹ̀ ló ṣe jà nígbà yẹn tí wọ́n kó àwọn ọmọ yẹn, bóyá àwọn bá ti gba àwọn ọmọ yẹn before 56 days. Now, ẹ jẹ́ kí n máa play lè lọ, ká wá gbé call àwọn tó sì ń pè látẹ̀kùn.
Circumstances surrounding this incident are sufficiently grave and unusual to warrant independent scrutiny beyond our domestic institutions. I therefore, with a full sense of responsibility as the executive governor of Oyo State, call on the appropriate international human rights and accountability mechanism, including those within the United Nations system. Call on the appropriate international human rights and accountability mechanism, including those within the United Nations system, to closely examine the facts surrounding this abduction and the circumstances of its resolution. Such scrutiny is not intended to undermine our institutions.
Ìyá wa máa
Rather, it is intended to reinforce public confidence that the truth will be established and that every person found to bear responsibility, regardless of office, influence, or affiliation, will be held accountable.
That's Seyi Makinde broadcasting and giving to the I mean, broadcasting to the people of Oyo State. I'm following the
Ẹ bá wa gbóhùn sókè, màámi. Ẹ bá wa gbóhùn sókè, mà.
Ẹ ṣé gbọ́rọ̀ mi dáadáa?
Yes, ma.
Ṣé ò ń gbọ́ dáadáa?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ok.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀jọ̀, ṣé ẹ̀ ń gbọ́ wọn?
Ok, o ṣé o. Ṣé orí kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọmọ ọmọ abiyamọ tó lòun pera òun lábiyamọ abiyagba ni. Ṣó lè gbàdúrà? Èmi ò kì í robi síyàn ni bá gègùn lé lórí, ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ yé èèyàn tipasẹ̀ mi ṣubú.
Ọmọ ní.
Ọlọ́run kò dáríjì wọn torí wọn mọ nǹkan tó ń ṣe. Ṣé òun lè gbàdúrà kí family tàbọ́mọ òun kó rírú nǹkan táwọn people yẹn go through? Ibo ló wà? Ṣé ojú ẹ̀ fọ́, orí ẹ̀ kú? Kò rí gbogbo incident yẹn bó ṣe wà láti bẹ̀rẹ̀ títí tó fi gbà wọ́n, títí tó fi ń pariwo pé wọ́n pa kìíní, wọ́n pa kejì.
Ok, ọmọ níyà púpọ̀.
Níjọ́ kìíní àná tí principal jáde síta pé wọ́n máa tó èyí tó jáde last tó ní ọ̀nà máa behead ẹnìkan ẹnìkejì tí wọn ò bá ṣe nǹkan tó fẹ́. Ṣó ti gbàgbé ni? Wọ́n wá pààyàn, wọ́n pa gbogbo àwọn tíṣà bíi mẹ́ta, àwọn èèyàn kú, àwọn security tó tún lọ gbà wọ́n, wọ́n kú, wọ́n ṣe gbogbo. Ibo ní tó ṣẹ̀rù gbàgùdù gbàgùdù yẹn? Torí mi fẹ́ fi gégùn tọ́lọ̀ máa ṣèdájọ́ fún gbogbo wọn ni. Àwọn abiya tó bá kọ́ ọmọ tiẹ̀ ní, ṣó lè gbàdúrà pé ká nìkan sọ fún pé ṣe náà ń fi wọ́n fake ni wọ́n fẹ́ wọ́n ṣe ẹni tó lọ gbà wọ́n lẹ̀? Kí ló ṣe àwa Yorùbá? Ègún agúnlẹ̀ ń da Yorùbá láàmú tí wọn ò bá mọ̀ o, torí èpè ti jà wọ́n. Àwọn ọmọ àlè Yorùbá tó máa jáde, tó máa fẹnu jákúta torí owó, torí fears, torí kọ́ bá lè tà. Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo wọn.
Àṣẹ Èdùmàrè.
Ó Ṣèyí Mákindé, èyí tó ń ṣe torí politics ni, ó ń fi ẹ̀mí èèyàn ṣe politics. Ní kójọ́ kínní àná gbàrà tọrọ yìí ti ṣẹlẹ̀, ṣebí Sunday Igboho ní kó jọ kó fún un láyè, kó jẹ́ kó ń lọ, kò dáhùn.
Àbí?
Ìgbà tó wá lọ sínú igbó, tó lọ sí forest, kí ni reason tí Ṣèyí Mákindé fi ṣe curfew?
Àmọ́ o.
Ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí àwọn VDM tó lọ ṣe protest nìbàdàn, ta ló rán tọ́ọ̀gì síta? Question mark.
Question mark.
Ṣèyí Mákindé ní láti dá gbogbo wa lóhùn lórí ọ̀rọ̀ yìí. Táwọn ẹlòmíín bá kú rí, àwa tá a ń wọ̀ á kú rí láti bẹ̀rẹ̀. Ok, ṣé Tinubu lọ?
Màámi, ilẹ̀ ti ṣú, one minute mọ̀ ní bá mi lò mọ̀.
Wá sí Ìbàdàn láti wá fèsì àwọn VDM tó ń ṣe protest, tó kúrò ní ọ̀dọ̀ gómìnà office, tó gbébọn, tó yàn án, ṣọ́ọ̀tì gbàgbé ni? Ok, plane tí Ṣèyí Mákindé ní wọ́n fẹ́ fi rescue àwọn ọmọ yẹn kó máa dé in 2 weeks.
Ó Ó dọ̀pọ̀ mú plane lójú ọ̀nà ni mà.
Ibo ló wà? Ṣé gbogbo àwọn tó ń jáde, tó ń fẹnu jakuta, tó ń jẹrù lé Tinubu lórí, ẹlẹ́dàá oníkàlùkù lẹ́lẹ́dàá, Mi ń ṣe fans Tinubu tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n iṣẹ́ ribiribi tó ń ṣe ni mo ṣe ń gbàdúrà fún tó ṣe wọ́n á dẹ̀ borí ọ̀tá lágbára Kristi.
Ẹ ṣe mà.
Àwọn ọmọ àlè Yorùbá gbogbo yìí.
Ẹ ṣe mà, ẹ ṣe gbọ̀n. Ẹ jọ gbogbo ẹ tẹ, ah, mo ti kọ́ tẹ o. Pé ẹ bá wà lórí show, ẹ bá wa like ètò yìí. Ká tó continue, ẹ bá wa like ètò yìí. Ẹ bá ìkan máa sọ fún pé bá wa tẹ thumb up lórí show yìí, bá wa kọ comment. Ẹ bá ń wo show, tẹ́ ẹ like ẹ, tẹ́ ẹ kọ comment, tẹ́ ẹ share, tó bá wá tójọ́ 3 tí YouTube bá wá send show wá sí yín, bá máa pè mí, Yorùbáwùyí, ó tójọ́ 3 ó ṣe show ní àárí ẹni show. Tẹ́ bá page, tẹ́ bá engage lórí ẹ̀, tẹ́ bá ń sọ̀rọ̀ lórí ẹ̀, tàbí tẹ́ bá ń comment lórí ẹ̀, tẹ́ bá ń like, tó bá ti ń ṣe show, YouTube máa gbé wá fún yín. Tẹ́ bá dákẹ́, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n máa wò pé ẹ̀ like nǹkan tá à ń sọ yìí. Show yẹn ò dẹ̀ ní rìn. Tó bá ń bú Sunday Igboho ní nísìnyí, ẹ máa èmi ò lè kọ comment one 500, òwèrè ní ẹ, olòṣì ní ẹ, kinní kan ní ẹ, kinní kan ní ẹ. Ẹ bá wa like ètò yìí ká tó bẹ̀rẹ̀ sí máa gbé call, ká tó bẹ̀rẹ̀ sí máa ṣe anything. Ẹ bá wa like ètò yìí. Ah, ẹ ká máa sọ yẹn fún yín o. Ẹ bá wa like ètò yìí. Máa ṣe ní 2 2 minutes ní bá wa gbóhùn sókè. Tẹ́ bá mú, tẹ́ bá yẹ kórè èèyàn wú. Ẹ bá ti pè é, máa gbé fóònù lọ́wọ́ kan lẹ́tí sú o. Ẹ ló sà o.
Ìyá mi, ẹ má dá ọmọbìnrin tó sọ pé òun rí gímì sí, kò ní ọpọlọ. Ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí Mákindé, political ambition rẹ̀ pé òun máa di president ló sì ń sọ pé káwọn United Nations ó fó, ó ti jábọ́. Wọ́n ní ẹdìẹ ó máa ń ràgà bo ọmọ ẹni. Wọ́n wá kó èèyàn nínú ilé ẹ̀, wọ́n kó lọ for days. Ó ṣe bó sọ pé òun lọ san ransom. Ta ló san fún? Wèrè rádaràda. Gbogbo nǹkan tó ń ṣe nínú igbó yẹn, wọ́n gbowó, wọ́n gbowó. Ẹjẹ́ sọ ju abẹ níkò. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin alágbára, ẹ dìde. Àsìkò ti tó, ìrẹ̀wẹ̀sì ò ní bá wa. Ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ president wa Bọ́lá Tinubu. Ní agbára ọ̀gá ògo, wá ṣe àṣeyẹ àṣeyege.
Thank you.
Sí nǹkan tó dùn tó ká pín ẹ̀mẹ́jẹ̀ àtọrọ wa. Solution ọ̀rọ̀ Nàìjíríà ní Nàìjíríà ti kú ti pẹ́. Ẹ̀jẹ̀ á pín padà fún gbogbo ẹ. Kú iṣẹ́, ìyá mi.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun sọ bàbá wa ṣe pápá pàtó bá ti wọ. Ẹ ṣeun. Ẹ ká tún gbé kọ́ mi ká tó wá pe bàbá tó wà ní orí TikTok. TikTok yẹn, ìfẹ́ ní kẹ́ send at me tó di pé mo gbé yín wọlé, because a ti máa try ẹ̀ tó kọ́kọ́ wọlé. Tọrọ wọn, táwọn yẹn bá gbọ́rọ̀ wọn, a máa gbé yín wọlé. Orí TikTok bá gbóhùn sókè sà.
Yorùbá Wuyì.
Ẹ ní dààmú sà.
Ẹ kú ètò, ẹ kú àṣeyọrí ìjẹta.
Àjọ ń ṣe.
Ṣe rí irú obìnrin tí ó ń sọ̀rọ̀ yẹn, olórí burúkú ni. Ẹ tiẹ̀ nídìí àti jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ níbi ní rárá. Ẹ jọ mà, mo fẹ́ ká ṣe nǹkan kan, mo fẹ́ ká tètè yá máa pariwo kan. Ṣe rí gómìnà wa ní Ọ̀yọ́ State, gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí, ara wọn ò mọ́. Mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ jáde. Gbogbo wa náà la kàwé díẹ̀, bá tiẹ̀ ká púpọ̀, àṣe psychology díẹ̀ ní school. Wọ́n gbé àwọn ọmọ, ẹ ò declare curfew. Níjọ́ tí wọ́n gbé àwọn ọmọ yẹn, ọjọ́ kejì, ẹ ò declare curfew until tí olóyè Ìgbòho lòun fẹ́ wọnú igbó yẹn, tó wọnú igbó yẹn ńjọ́ kan, ẹ declare curfew pé wọn ò gbọ́dọ̀ wọbẹ̀ mọ́. Adákẹ́, à ń wò, kì í ṣe pé àwa náà ò lọ́pọlọ lórí Nàìjíríà, kì í ṣe pé federal government ò gbọ́n. Wọ́n tún wá ṣe yẹn tán, wọ́n gba àwọn ọmọ yẹn, ẹ wá lọ sọ̀rọ̀ wípé ìjọ tẹ declare, ìjọ kejì ni wọ́n ṣe. Then ẹ tún wò tó tún ṣe ń sìn, ó tún pe àwọn United Nations, wọ́n wá bá wa investigate matter wa ní Nàìjíríà. So àwọn DSS wa tó ń ṣe wàhálà tó ń fi kó àwọn ọmọ yẹn nínú igbó, wọn ò lọ́pọlọ lórí. Ẹ jẹ́ kí nǹkan tẹ́mi, ariwo tẹ́mi fẹ́ pa ń sìn ni pé kí federal government wọ́n farabalẹ̀, kán investigate matter yìí to the root, kán investigate matter yẹn to the root. Kò sẹ́ni tó kọjá àbáwí. Tí gómìnà bá involve nínú ẹ̀, kán dì pẹ̀lú ẹ̀, kán dì pẹ̀lú ẹ̀. Àwọn kíní yẹn ti ń lè mọ́ra wọn jù. Kó alákàwé díẹ̀ láti psychology díẹ̀ ní school. Àwọn ìgbésẹ̀ yẹn ó ti ń fara hàn pé ejò lọ́wọ́ nú. Ejò lọ́wọ́ nú. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún gbogbo wa. Ò daft bóun ṣe daft tó rò pé òun lè gbapò tí ó lè deliver word ẹ̀ ni, àbí kí ló ń bá wa sọ tó ó rò pé Nàìjíríà dense ni, àbúrò pé àwọn ará Ọ̀yọ́ State dense ni? Ṣé bí wọ́n rí structure nínú igbó yẹn, kò ṣe gbé machine lọ bẹ̀rẹ̀ sí kó lọ demolish ẹ̀?
Wọ́n ní ìlú kan wà nínú igbó yẹn, kò ṣe lọ́lé wọn jáde kó demolish ibẹ̀.
Àwọn tí wọ́n yìnbọn pààyàn ní ọjọ́ ìjọ wo gan-an, wọn Wọn ò wó structure wọn.
Bẹ́ẹ̀ ni. Tí ò bá jẹ́ pé Hamzat ó pariwo síta, á ti wó studio ẹ̀, á ti wó studio ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Á ti wó gbogbo wọn dẹ̀ ń wò ó, wọ́n dẹ̀ ń wò ó. Kí fẹ́ ẹ̀bẹ̀ tá a máa bẹ̀rẹ̀ sí ni pé kí federal government má tẹ̀ rush rárá, kó farabalẹ̀ investigate matter yẹn, ẹ̀ rí i kó máa lọ́wọ́ nú.
Ẹ ṣe.
Ó máa lọ́wọ́ nú. Tí ò bá ń ṣòun, ó mọ̀ ń pa ẹ̀.
Ẹ jẹ́ ká ṣe máa wo tó máa padà já sí, because a lè judge Ṣèyí Mákindé náà, a lè judge olóṣèlú Nàìjíríà, they can do anything.
Yorùbá nípa yẹn bó ṣe rí, ṣé woman yẹn náà stage ló stage plan ni, àbí lieutenant tó kú yẹn? Kéèyàn tó di lieutenant ní ìṣe sójà, ẹ̀ mọ ohun tójú ẹ̀ ti rí. Wọ́n pa ọmọ ọlọ́mọ dànù, wọ́n má tiẹ̀ ní nǹkan tó dáa lẹ́nu. Wọ́n sọ̀rọ̀ Nàìjíríà di tọ́ ẹ̀ olórí burúkú wọn kẹ̀kẹ́ wọ́n wálé kán wá máa sọ ohun tó ń sọ yìí.
Wọ́n ní bring back our children, our children ní dé tán. Wọ́n ní stage. Bàbá wa, ẹ bá wa round up ní ìṣẹ́jú kan sir, one minute sir, one minute sir.
Protest nígbà yẹn tó ń pẹ́ bring back our children, ẹ rí i pé ó lọ́wọ́ nú. Nígbà táwọn ọmọ yẹn dé sí, wọn ṣe jáde kán tó protest, kán dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú. Ṣé wọn ìtì gbọ́ pé wọ́n release wọn ní? Kán má rò pé gbogbo wa rìn dín, gbogbo wa la máa kọrí síbi kan náà. Mi ò kì í ṣe olóṣèlú. Ibi tó ń gbọ́ Nàìjíríà lọ yìí kò bá mu rárá.
Kò bá mu. Fact, they are playing politics with everybody's life. Ọ̀dà, ẹ ṣe ń gbọ́ bàbá wa.
Táwọn Senate order kan bí kan declare state of emergency lọ́yọ̀ọ́, máa rí many things tó máa jáde ńbẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun gan sir, ká tún gbé kọ́lẹ̀ lómi. Ṣeun. Bàbá wa ọmọ níyà pípẹ́, bá wa gbóhùn sókè lórí TikTok, ká fi ń tẹ̀sán ní TikTok. Ẹ kú dédé àsìkò yìí sà o.
Ìjà bọ̀ kò ní pẹ́ dé mọ́.
Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ ìta wà lórí YouTube, ṣé ẹ̀ ń gbọ́ wọn lórí TikTok? Because TikTok wa, wọ́n ti, I don't know nǹkan tó ń ṣe sí. I don't want to, mi ìfẹ́ judge bóyá ọ̀dọ̀ mi ni problem yẹn ti ń wá. A bá ń sọ̀rọ̀ lórí TikTok, wọn kì í gbọ́ lórí YouTube àti Facebook. Ẹ tó wà lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ bàbá wa tó wà lórí TikTok yìí? Ẹ tó wà lórí YouTube, bàbá wa tó wà lórí TikTok yìí, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Ok, wọ́n ní wọ́n ń gbọ́ yín sábà gbóhùn sókè, wọ́n ní ìyànà ẹ̀ púpọ̀.
Ìjà bọ̀ kò ní pẹ́ dé mọ́. Ìjà agbára bọ̀ láti wá gbọmọ ojú àlá. Ìjà agbára bá dé, Fúlàní yóò ferege. Ìjà agbára bá dé, gbogbo yóò dá wà tí. Àwọn sójà kọjọgbọ́n ọkọ̀jọ̀gbọ́n wọn kẹ́ran. Àwọn Fúlàní kọjọgbọ́n wọn kọjọgbọ́n wọn náà rúgbó eyín torí pé ìjà agbára bọ̀ láti wá gbọmọ ojú àlá. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nílé.
Bàbá wa, 3 minutes, máa 3 minutes yín bẹ̀rẹ̀ nísìnyí lọ.
Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ pé ìjà agbára ń bọ̀. Ẹ má wá.
Hello.
Ẹ má wá jẹ́ kí àṣọlẹ̀ o. Ṣe rí, mo kọ́kọ́ kí ìyá mi Yorùbá wuyì tí wọ́n jẹ́ kí etí wá di ikú nípa yín o. Gbogbo ọ̀tá tẹ ní lórí TikTok, lórí Instagram, lórí gbogbo ibikíbi, ẹ borí wọn ni. Kí o ẹ lè kí àwọn ọ̀tá yín. Ṣé o ní Ọ̀yọ́? Ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀ yẹn pápá. Òun là ń pèsè lọ́wọ́.
Ok sir.
Ṣe rí kòkòrò tó ń jẹ nídìí ẹ̀fọ́ gan? Ṣe rí nǹkan tí nǹkan fẹ́ sọ tí à ń sọ̀rọ̀, ẹ jẹ́ àfojú sílẹ̀, nítorí pé mo mọ̀ pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu kò ní fọwọ́ bo òṣìkà ilẹ̀ Yorùbá. Mo jẹ̀ mọ́ pé orí tébù láti pín kọ́lọ́ ń jẹ́ kí bàbá yìí wọlé ẹlẹ́ẹ̀kejì. Àkọ́kọ́, ṣe rí ìfura tí wọ́n yẹ kẹ́lẹ́ ni pé wọ́n rí ibì kan tó jẹ́ àpáta nílùú Ọ̀yọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yìí, pàápàá nìbàdàn, tó dá ìjà lẹ̀. Ẹ lọ fura sí yẹn. Àkọ́kọ́ ní. Ẹ̀kejì, lórí àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n kò yìí, ẹ rí i pé nígbà tí bàbá wa Sunday Igboho wọnú igbó, ìgbà yẹn ni curfew wá. Ẹ wo iye ọjọ́ táwọn ọmọ ṣe lò wọnú igbó tí wọ́n yẹ Ẹ wò wọ́n, ẹ kẹ́ fura o.
Bẹ́ẹ̀ni.
Yorùbá, ẹ fura. Yorùbá, ẹ fura. Ṣùgbọ́n o mi ní blame ẹnì kankan, pàápàá gómìnà Ṣèyí Mákindé, mi ní blame wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ̀ pé òkè òkun tó lọ pé kó máa investigate wa, àwa kankan fún ara wa la gbèjà ara bí àṣẹ investigate ara wa.
Àwa la lọ gba àwọn ọmọ wa wálé.
Kó nínú igbó wa bí tó ń kó tó ń wà nínú igbó wa ní òkè òkun tí ń lò kéde mọ̀ yìí pé àwa gangan wọn síta. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó sọ lẹ́nu yóò ṣàkóyàwó. Ṣùgbọ́n mo mọ̀ pé òun ẹni tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ Yorùbá ẹ yóò padà jẹ̀bi ni o.
Àṣẹ.
Ẹ fẹ́ jẹ́ gbogbo wa kankan àkọ́kọ́ ronú àkọ́kọ́ gbogbo bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ tí àwọn Álímì tí wọ́n gbógun tì í, kẹ wá wò lórí ìsìn yìí. Mo fẹ́ràn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò sí yìí. Ẹ má gbógun ti Sunday Igboho, nítorí pé mo rí pé ẹ̀yin náà ti ń yọ ọwọ́ kan lábẹ́lẹ̀ nípa Sunday Igboho. Ẹ wò ó, gbogbo àwọn Yorùbá, ẹ jẹ́ ronú. Ẹ wò gbàtẹ́ kí òun jáde, ẹ tún wo ti bàbá wa Awólọ́wọ̀ Akíntọ́lá tó gbógun ti Yorùbá. Àwọn Yorùbá ló gbógun tira wọn. Ẹ má gbógun ti Sunday Igboho, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Gbogbo àwa lọ́balọ́ba, ẹ jẹ́ àfihàn ṣọ̀kan. Ọba Aláàfin Ọ̀yọ́ àtọba Ilé-Ifẹ̀, ẹ jẹ́ àfihàn ṣọ̀kan o, nítorí pé ìjà agbára bọ̀ kò ní pẹ́ dé mọ́. Ìjà agbára bọ̀ láti wá gbọ́ Oòduà. Ìjà agbára bá dé, ọlọ́pàá yóò fẹ́ rí. Ìjà agbára bá dé, gbogbo yóò dá wa tì. Àwọn sójà kọjọgbọ́n wọn kọjọgbọ́n wọn Wọn ní àwọn Fúlàní kọjọgbọ́n wọn rojú yìí torí pé ìjà agbára bọ̀ láti
wọn kẹ́ wọn. Wọn kọjọgbọ́n wọn wá gbọ́ ọmọ ojú àlá o. Ẹ ṣe.
Àwọn àwa Yorùbá, ẹ jẹ́ ká lọ yá ní Yorùbá wí ẹ máa tẹ̀ national tẹ̀ wá àwọn ọ̀rọ̀ kan wà tí gbogbo Yorùbá kan
Ó lórí ìkọ́tẹ̀ ìtọ́, Ọlọ́run á ṣàánú wa o. Olúwa fún yín ṣe o. Ẹ ṣe àdúpẹ́ o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé.
Bàbá wa ọmọ níyà púpọ̀, 3 minutes tí ti pé. Ẹ ṣe ń gan sà, ẹ ṣe ń gan, ẹ sì wà mí àti tún máa pè à ń gbọ́ yín mà.
Ṣe wà mọ́, Ọlọ́run á tú gbogbo wa sílẹ̀ o.
Àṣẹ.
Tọ́jú ìlú wa mọ́, Ọlọ́run á tú sílẹ̀ o.
Àṣẹ.
Ṣèyí Mákindé tó wá ìṣèwà máa gbégbèsè ń sìn yìí. Nígbà tó rí pé ọ ní ọ̀bẹ ti jábọ́ lọ́wọ́ kíní kan pé ó di ète. Kíní jábọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dète.
Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dète.
Ó dète, ó ti dète fún báyìí ní ìsìn. Ó ń du president, ó lọ campaign. Ṣó lè jẹ́ ìyàwó àbọ̀mọ àbábúrò ẹ̀tọ́ bí lè gangan ló gbé? Á lè ráyè máa lọ campaign. Àní èèyàn burúkú láyé àtọ̀run ni. Téèyàn bá la inú ìgbà ta kéèké ló wà ní ẹ̀, kò sí nǹkan gidi kan nínú ẹ̀kọ́ ọmọ Yorùbá.
Ṣèyí Mákindé ti dáràn lọ́wọ́ ọmọ Yorùbá.
Ó dáràn, ó dáràn, ọmọ àlè ni, ọmọ àlè ó kọ̀ darapọ̀ mọ́ àwọn ọmọ ọkọ ni. Ọlọ́run á bá yọkọ̀ ní àwọn ọmọ ọkọ, á padà lọ bá àwọn òbí ẹ̀, àwọn tọ́jọ́ ń ṣòṣì, tọ́jọ́ mu ọmọ ọyàn màálù tó ń fi tọ́ màálù wẹ̀, á jọ máa lọ parapọ̀. Torí òun náà ti doge ní ìsìn, ó wá ṣe bẹ́ẹ̀ pé kò ṣe Fúlàní, ẹni tó jẹ́ pàdé jìnnà Fúlàní ni. Tó bá jẹ́ pé à ń fi kíní ìlú wa búra ni wípé tó bá ń ṣe Fúlàní àbí tó ń ṣe kíní kan ni, kódà kò ní fẹ́ ṣe gómìnà débi tó máa náà fẹ́ gbégbá president. Ṣé ní ìsìn àwọn ọmọ tó police gbogbo àgbáńlá yé sì tó mọ̀ pé òun ló ń ṣiṣẹ́ bí yẹn lábẹ́lẹ̀ tó jẹ́ kó lọ gba àwọn yẹn lẹ̀, àwọn òun ló fẹ́ dìbò fún báyìí nìsín? Ẹni tó bá dìbò fún á jẹ́ kó lórí burúkú ọmọ àlè ni.
Ẹ má
Á jẹ́ kó ọmọ àlè láyé àtọ̀run ni ẹni tó bá dìbò.
Oníkálukú ló ní right opinion ẹ̀ náà. Tó bá fẹ́ dìbò fún Ṣèyí Mákindé lè dìbò fún náà. Tinubu gan wù náà sẹ́wọ̀n
Irọ́, irọ́, irọ́. Táwa Yorùbá wa tá a jẹ́ Yorùbá, tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá, Àǹtí Wuyì, tá a bá gbé, tó bá gbé bóyá gbá ìbò jáde, tá a bá dìbò fún Ṣèyí Mákindé, á jẹ́ pé a ti yọ ọmọ àlè láyé àti lọ́run. Ṣùgbọ́n bàbá yìí tó ń ṣe àtúnṣe yìí, ẹ jẹ́ ká káràmásìkì, ká polongo ẹ̀ gidi, ká lè kó lè wọlé. Kó tó bá dẹ̀ máa tó bá ti wọlé, tó bá ti máa gbéjọba lẹ̀, kó ti ṣètò pé Yorùbá ẹgbẹ́ wa tó máa gbọ́ tiẹ̀, tó jẹ́ kó máa fọ̀nà wọ́n pé ọ̀nà tó máa gbàgbà wálẹ̀, òun ni kó gbé ìjọba lé lọ́wọ́. Ọlọ́run á fún lẹ́mìí gígùn.
Ẹ ṣeun gan ya wa.
Ẹ̀mí gígùn àtàlàfẹ́, Ọlọ́run á jogún ẹ̀ fún àwa náà dẹ̀ ní kú. A máa jọjọ rọ ilẹ̀ wa nílẹ̀ wa yóò máa ṣọ̀gbọ́n àjọ máa jẹ́ ni ànídòpọ̀ ànígbé sájò Lágbára Ọlọ́run.
Àṣẹ o. Àṣẹ o, afẹ́ wálé o.
Ànídòpọ̀ ànígbé sájò tọmọtọmọ lórúkọ jẹ́ ká máa padà lọlé wa pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbé orílẹ̀-èdè wa fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣe nǹkan tí mo kàn ní ti sọ náà nìyẹn. Ẹ ṣe.
A ti rí pé ó ka yín lára. Ìjọ tó bá ka yín lára la máa ń dìkú kùjó. Àti pé ó kà wá ìyá wa yìí lára. Mo ti rí yín ọ̀tẹ̀, máa pè tó bá ti kàn yín. Ẹ má yẹ ká ṣe fàṣẹ àmọ́ tó bá Nàìjíríà jẹ́ nìyẹn, ká máa jump line, ká máa jump queue. Ẹ bá wa gbósókè, bàbá wa. Ẹ bá wa gbósókè àti gbé kọ́ yín sà o.
Wíyí ṣíbi ọláṣọ.
Yes sir, ṣé wà sà?
Ayélujára abẹnú.
Ẹ ní dáhùn.
Ẹ máa wọlé jẹun wéèsì táàmù mi torí ìṣẹ́jú kan àtààbọ̀ lẹ máa fún mi. Ṣe rí obìnrin tó sọ̀rọ̀ yẹn àti Ṣèyí Mákindé, àdúrà méjì péré ni mo ní fẹ́ nìkan fún wọn.
Tẹ bá ti wọlé, tẹ bá lè rí ẹjẹ bá wa mí tù, à ń gbọ́ yín sà.
Ṣé
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín, àwa pẹ̀lú yín sà.
Ṣẹ̀rọ̀bìnrin tó sọ̀rọ̀ yẹn àti Ṣèyí Mákindé, àdúrà méjì péré mo ní fún wọn. Àdúrà méjì yẹn ni pé kí Ọlọ́run Elédùmarè ó wá wọ lánàá àánú ẹ̀, ó jẹ́ kán jí ọmọ arábìnrin yẹn gbé.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pèlè sà, ẹ má ṣe pèlè sà.
Ó lọ ṣe 56 days
Ó lè máa mọ̀, àmọ́ máa fọ̀rọ̀ yéra wa ni.
Èpè kọ́, àdúrà ni, àdúrà ni. Èyí tó wá jẹ́ bàbá ẹ̀ tó jó lórí ọmọ àlè Yorùbá, tó jẹ́ pé ìyá ẹ̀ Fúlàní ni, ìyá bàbá ẹ̀ Fúlàní ni, so wọ́n kàn bí sí Ọ̀yọ́ ni. Òun náà wọ́n á wá jí àbúrò tòun gbé, ẹni tó bí lé gangan ló máa wá jí gbé.
Ẹ jẹ́ ẹ bá wa mute Mr. Bayo, àgbọ̀dọ̀ máa sọ fún yín lórí péjì eléyìí.
Bó ṣe máa jẹ́ ní àṣẹ́gun mímọ́ oníṣọ́jú bẹ́ẹ̀ lọ.
Ó dà, ẹ ṣe ìjọba wa, ó dà ó sọ. Bàbá ti gbé wọn sílé sórí TikTok, ẹ máa bá wa mute ẹ jọ̀ọ́ o. Àwọn á ń drop èèyàn bíbí yìí ni o, àfi ń rojọ́ akálòlò lẹni tó ń host show o. Ẹ bá wa gbósùn bàbá wa Mr. Bayo, a ní tún sọ fún yín ká tó drop yín, ẹ bá wa gbósùn sókè sà.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ni.
Ẹ kú iṣẹ́ takuntakun o. Àbọ̀ Ọlọ́run máa bá wa gbé lágbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́. Àbọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé o, tẹ̀bí tara yín. Àpọ̀ tá ò ní ká yín o, tẹ̀bí tara yín àti gbogbo àwọn ẹran ojúlówó ọmọ ọkọ Yorùbá náà.
Àṣẹ Èdùmàrè.
Aláàkọ́ ọ̀rọ̀ mi sí àwa ìran Yorùbá ni wípé ká tètè mọ bí a ṣe fi ọwọ́ sowọ́pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Nítorí wípé àwọn Fúlàní yìí, bíbáṣepọ̀ Fúlàní fún àwa ìran Yorùbá, ìpalára ní ń fà fún wa o. Tí a bá sì yẹra kúrò ní ẹ̀gbẹ́ ní ọ̀dọ̀ Fúlàní, bá ṣe máa rí ìpalára náà rí o. Nítorí wípé àwọn Fúlàní yìí, wọ́n ro dáadáa ro àwa ìran Yorùbá. Ẹ jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi, màmá mi, ni wípé ẹ ti gbọ́ Fúlàní máa Fúlàní kan báyìí tí ń sọ Yorùbá lẹ́nu, tẹ́ rò pé Yorùbá gan ni, níbi tí wọ́n ti kóra wọn jọ, tó ti ta sí bàbá wa Chief Sunday Igboho, tí gbogbo wa náà sì mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho iná lọ ta sí. Ó ní wípé ó ní ká kúrò nínú igbó, ká má bọ̀ wá sí inú ìgboro. Ó ní sẹ́nu ìgboro láti máa da ẹran. Ó ní ṣe bàbá rẹ̀ ṣe náà ni ó máa fún wa ní tá a máa jẹ nínú ìgboro? Ta ló bá wíwùn ní ilẹ̀ Yorùbá? Wọ́n kóra wọn jọ bẹ́ẹ̀ bóyá fìlà yan ọ̀kẹ́ ní àkọọ́dì ni gbogbo wọn dé sórí. Ṣébẹ́ ti rí wípé aláwa àwa Yorùbá, àwa náà là ń gbàbọ̀dé fúnra wa. Wọ́n dé fi gbogbo wọn sì pípọ̀ wọn, wọ́n sì dé fìlà àkọọ́dì sórí. Ẹ dákun, ṣé ó yẹ kí Fúlàní kí wọ́n máa lórí láyà, kí wọ́n máa sọ̀rọ̀ sí àwọn ìran Yorùbá báyìí? Nítorí wípé kí wọ́n má rò pé bàbá ju Sunday Igboho nìkan iná ni àwọn bá wí o. Gbogbo àwọn ìran Yorùbá pátápátá iná ni a sọ wípé àfẹ́ Fúlàní, àfẹ́ Fúlàní nínú igbó wa káàkiri mọ́. Kéèyàn wá máa gbé inú ìgboro.
Bàbá wa, bàbá wa, topic tá à ń treat ni wípé àwọn ọmọ tí wọ́n jí kó ní Ọ̀yọ́ State, nígbà tí wọ́n jí wọn kó, àwọn èèyàn pariwo, "Bring back our children."
Nǹkan
Àwọn Àtíkù, ẹni sùúrù sà, "Bring back our children." Everybody bọ́ta, "Bring back our children, bring back our children." Now wọ́n ti wá kó àwọn ọmọ yẹn dé nísìn, àwọn èèyàn wọ́n á sọ wípé wọ́n stage ẹ̀ ni.
Màmá mi,
Ẹni sùúrù sà.
Ok ma.
Àwọn ilẹ̀ Haúsá láti kú sọ wọ́n ti bọ́ta. Tó bá ti délẹ̀ nísìn, máa sọ̀rọ̀ méjì mẹ́ta fún ẹni tó bá ti wò, tó bá ti subscribe to YouTube channel Yorùbáwùyí. Mo ti analyse nǹkan tó jẹ́ kí Ọ̀yọ́ State, kí kidnapping tiwọn kí ó yá kíákíá láti rescue ju tilẹ̀ Haúsá lọ. Ẹ lè lọ wo lórí page mi, but I will say a little about it. So bàbá wa, láàrin ìṣẹ́jú 3, ẹ bá wa bẹ̀rẹ̀ kí ẹ bá wa sọ̀rọ̀ lórí àwọn tó ń pariwo "Bring back our teachers", tó wá bring wọn back, tó sọ pé wọ́n parọ́ ni. So ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, kí lẹ rí sí i.
Ṣe rí àwọn tí wọ́n sọ pé kí wọ́n bọ́n dá àwọn ọmọ àwọn padà hàn, ṣe rí tèmi bá wò wọ́n dáadáa, Aláàbọ̀ làákàrè ni wọ́n. Ẹni tí ó bá ní ọpọlọ kò ní máa sọ, kò ní máa ro irú nǹkan báyẹn ro bàbá Bọ́lá Ahmed Tinubu. Onílàákàrè gidi kò ní máa sọ wípé wọ́n fi irú nǹkan báyẹn wọ́n fi ṣe òṣèlú ni, wípé wọ́n kó àwọn ọmọ yẹn pamọ́ ni. Ẹ dákun, ṣé tí wọ́n bá kó wọn pamọ́, ẹni tí wọ́n gé orí rẹ̀, ṣé àwọn tí wọ́n sọ fún pé kí wọ́n kó wọn pamọ́, ṣé wọ́n sọ pé kí wọ́n gé orí rẹ̀ ni?
Wọ́n á dá orí ẹ̀ padà fún un.
Ṣé wọ́n sọ pé kí wọ́n gé orí rẹ̀? Àbí nígbà tí wọ́n ti kọ́kọ́ wọnú skul yẹn, àwọn méjì tẹ̀ kọ́kọ́ mú balẹ̀, ṣé wọ́n sọ pé kí wọ́n mú yẹn balẹ̀ nínú skul yẹn nígbà tí wọ́n kọ́kọ́ wọlé sínú skul? Àní àwọn Yorùbá wa kan, èmi ò rò pé ọmọ Yorùbá ni wọ́n, wọ́n kàn ń sọ èdè Yorùbá lẹ́nu ni. Ọlọ́ọ̀bá gbọ́, ọmọ àlè gidigidi ni wọ́n. Kákan má máa sọ̀rọ̀ jù ni, ká má máa sọ àwọn ọ̀rọ̀ lọ àwọn sáìdì kan. Irú àwọn ìyá wa tí wọ́n ti dàgbà láàrin àwọn obìnrin yẹn tí wọ́n kó wọgbó lọ, ẹ dákun, ṣé wọ́n lè sọ gbogbo nǹkan tí tó ṣẹlẹ̀ sí wọn nínú igbó yẹn? Àbí irú àwọn ọmọdé yẹn ní ìsinyìí, èmi ti ń rò wípé sáwọn ọmọ kéékèèké yẹn bá yẹn bí ẹ ti wà yẹn, bó ni wọn ò ṣe ní máa lálàkálà bá yẹn báyìí lójú oorun? Kódà àwọn ọmọ yẹn máa jókòó, ọlọ́ọ̀bá gbọ́, wọ́n máa ro kinní yẹn. Ìtí ń ṣẹlẹ̀ ságbàlagbà náà ni ó ní kankan tí ó ṣẹlẹ̀ sùúrù èmi gan tó ṣe wípé ìgbà míì ti ń bá rò yóò sì máa dáyà já mi. Irú àwọn ọmọ yẹn ní ìsinyìí, mò ń rò wípé bó ṣé wọ́n sì tún kó wọn padà sí skul yẹn padà ni, pé kí wọ́n tún lọ bẹ̀rẹ̀ skul yẹn padà again.
Ẹ bá wa lò ṣẹ́jú kan síta.
Àbáwọn ọmọ àwọn tíṣà wọn yẹn, ṣé wọ́n sọ pé káwọn náà padà sí skul yẹn padà again ni? Kò sí báwọn ọmọ yẹn ti fẹ́ bí ẹ ti fẹ́ dá wọn padà sí skul yẹn mọ́ padà, tó ṣe wípé àwọn ọmọ yẹn ọmọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. Ọlọ́ọ̀bá ń gbọ́, wọ́n sá máa wò yàn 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 bí wọ́n bá kọ́ wọn nínú ìwé nínú kíláàsì, wàhálà wọn ò ní máa fọkàn sí. Ọlọ́ọ̀bá ń gbọ́.
Wọ́n máa wò Ni.
Kò lè sọ́kàn wọn bẹ́ẹ̀. Bí wọ́n kó wọn lọ léèwé mi, kò lè sọ́kàn wọn bẹ́ẹ̀, torí gbogbo tí wọ́n máa fi gbogbo gbèsè ayé wọn tí wọ́n máa fi ronú. Ọlọ́run gbọ́ pé tó ṣẹlẹ̀ sáwọn bíi báyìí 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 o, kọ́ mọ́tò wá ṣẹlẹ̀, kọ́ mọ́tò ṣẹlẹ̀ sáwọn ní bíbá yìí náà o.
Mr. Akínní kan, bá wa wọ̀n mute o. Àbí
Sẹ́ẹ̀rí màmá mi, sẹ́ẹ̀rí, àní Nàìjíríà ti tán. Kí Nàìjíríà ò pé kó ní kálukú ọlọ lọ́tọ̀ọ̀tọ̀ ni iná lọ́nà àbáyọ. Ọlọ́run gbọ́, kò sí ẹni náà tó lè rí Nàìjíríà tó ṣe láyéláyé tó lè wà òkè bá ti fẹ́ kó ṣe rí láyéláyé.
Ó dà, ẹ ṣeun gan, bàbá wa. Mr.
Ẹ máa bẹ́tò lọ mà, ẹ rà mà.
Ari Frank, ẹ bá wa gbóhùn sókè.
Mi Yorùbá bu ìmọ̀ kí yín, ẹ kú ètò.
Èmi náà kí ẹ ṣeun o.
Ẹ kú ọ̀rọ̀ lẹ́ka lẹ́mu kí yín o.
Ẹ kú dédé àsìkò ìsàn.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó gbẹnu tán. Because ṣe rí ọ̀rọ̀ number one ni wípé gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń sọ, wọ́n ní tó bá jẹ́ pé ọmọ Ṣèyí, I mean, ọmọ Ṣèyí Mákindé ni wọ́n jí gbé, ṣé wọ́n máa fi wọ́n lẹ̀ sínú igbó for good 50 days? Tí mo dẹ̀ mọ̀ pé kò possible. Ṣèbí àwọn ọmọ àwọn family Adélábù ni wọ́n jí kó nìbàdàn lọ́jọ́ ní last month, tí ò pọ̀jọ́ 4 tó fi wá wọn jáde. Example kan nìyẹn o. Ká máa tí wàá sọ àwọn ọmọléèwé tọ́jú ọmọ kéékèèké, àwọn tíṣà, for good 50 days nínú gbóǹbẹ̀ yẹn. Olórí ìlú as first citizen kò ronú pé òun máa pe àwọn ṣé UN àbí àwọn olólùwọ̀n pè kọ́ wá bá wọn dá sí ọ̀rọ̀ kan tó
Kọ́ bá gbà wọ́n mọ́.
Wọn ò rí wọn pẹ̀lú ìyẹn o. Now, ó ṣe wá jẹ́ gbàtọ̀ wá gba àwọn ọmọ yẹn jáde tán lọ́sẹ̀ wàá mọ̀ pé àwọn fẹ́ invite international kinní kan wọlé kọ́ bá wọn investigate ọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ jọ gàté kò jọ gàté, ó ṣàfẹ̀jẹ̀ ẹ, ó fi ẹsẹ̀ méjèèjì tí ó fi tìrọ̀ síbì kan.
Now, nínú gbogbo nǹkan tó wá ṣe yẹn sì tánú, kí ni iṣẹ́ kò ti fi hàn pé àwọn gangan fúnra wọn as governor of the state pé wọ́n lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn? Because irú ọṣẹ́ wo ló fẹ́ fi wẹra wọn mọ́? Kóníkálukú ṣáà máa ṣe dáadáa, kóníkálukú wọn kọ́ máa ṣe dáadáa.
Kọ́ńtà tí ọjọ́ àti sùn.
Kọ́rọ́ tí ọjọ́ àti sùn. Colleague wọn kan ló kú ní ọdún bíi ọdún kan àbọ̀dún 2 sẹ́yìn yẹn, Governor Akéré Rotimi Akérèdọ́lù. Àwọn dà lẹ́nìí, àwọn dà lẹ́nìí. Mo lágbára, mo lágbára. Wọ́n ṣáà ń ṣe bó ṣe wù wọ́n, kọ́ ṣe dáadáa. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa. Ẹ ṣeun gan, bàbá wa, ẹ ṣeun for now. Ṣèyí Mákindé, Ọlọ́run nìkan ló mọ ẹjọ́ dá. Èmi ò ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀mí dẹ̀ ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Tinubu, mi ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀mí dẹ̀ ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n ẹ rántí gbogbo ẹni sùsà, gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo wípé àwọn ọmọ yẹn fresh. Tálíkà ló dáràn lọ́wọ́ tálíkà. Àìmáa ṣèpàdé olòṣì ní ò jẹ́ ká mọ ẹni tó jẹ́ alága ìṣẹ́. Nígbà tí wọ́n jí àwọn ọmọ àbúrò Adélábù gbé, tí wọ́n padà lọ gbà wọ́n jáde after how many days tí wọ́n jí àwọn àbúrò Adélábù gbé, tí wọ́n lọ gbà wọ́n jáde, àwọn ọmọ yẹn, despite pé wọ́n bọ́ wọn sí òwò, ẹ pé àwọn yẹn fresh ni because wọn ò nà wọ́n. Tó bá jí ọmọ tálíkà gbé, láàrin ìṣẹ́jú 5, wọ́n á kọ́kọ́ fi lùlù bá tiẹ̀ jẹun kó bá pa family ẹ̀. Àwọn tálíkà wá complain pé àwọn ọmọ Adélábù tí wọ́n jí gbé o, kí ló dé tí wọn ò kó wọn lọ sínú igbó? Ẹ complain pé àwọn ọmọ Adélábù tí wọ́n jí gbé o, kí ló dé tí ìyá wọn fresh, táwọn ọmọ náà fresh? Ẹ ń complain pé ọmọ tálíkà bíi ti èmi àti tí wọ́n jí gbé, kí ló dé tí wọ́n fresh? Freshness wo ló wà lára àwọn ọmọ yẹn? Àwọn tí wọ́n ń jẹ bisikíìtì hàn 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 hàn, wọ́n mú mi hàn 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 hàn. Principal tó rescue kò lè béèrè pé ilé ń kọ́ o, ọ̀nà ń kọ́ o, àwọn ọmọ òun ń kọ́ o. First ló béèrè ní pé, "Where is my car? Where is my car?" Ẹ ẹ̀ dẹ̀ rí pé trauma pé car yẹn lórí gbẹ̀yìn tó yẹ kó máa béèrè, "Where is my car?" Tálíkà dọ̀tá tálíkà. Ẹni wọn já àwọn ọmọ yẹn gbé, kò yẹ kí wọ́n lùkù bọ́n ṣe lùkù yẹn. Tó bá lù wọ́n pa kó tó kó wọn dé, kí ni gain yín? Tó bá ti bá àwọn ọmọ yẹn sùn kó tó kó wọn dé, then you will be happy. Bring back our children o, bring back our principal o, nothing must happen to them o. Wọ́n bring wọn back, ẹni kò sápá àyà lára wọn. Ẹ bá ti mú ṣòro ní igi oníṣòó, wọ́n lè kọ́ àwọn ọmọ yẹn dé yẹn, ẹ kàn lọ bá wọn bí tó kó wọn sí, ẹbẹ̀ sí ní fọmọ wọn lórí gbàù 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 gbàù. Ìgbà náà mọ̀ pé yes, àpá àyà wà lára wọn. Bàbá mi, bá mi gbóhùn sókè, mi ìfẹ́ bínú lọ́sàn-án yìí.
Ó bá wùyè.
Ẹni dààmú sá.
Ẹ kúrò lẹ́yìn ìyá.
Ẹ kú dédé àsìkò yìí.
Àdá fún yá tó máa dá fún yín àgbà tọ́lọ̀.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àdáwọ́lé yín ayọ̀ ìṣeré.
Àṣẹ Èdùmàrè.
Ẹni ṣubú dànù, ẹni rógun àìsàn, ẹni rógun àárẹ̀, àgbà tọ́lọ̀.
Àti gbogbo wa pátápátá.
Ẹ dàgbà, ẹ dògbó, ẹ ju ìyá yín lọ, ẹ ju bàbá yín lọ.
Àṣẹ.
Àgbà tọ́lọ̀ náà ńláńlá, àgbà tọ́lọ̀. Ẹ dẹ̀ jèrè àwọn ọmọ yín, ẹ dẹ̀ ní jẹ́ lórí àìsàn, àṣẹ Èdùmàrè. Olóyè Sunday Igboho, ìbárẹ́ àwọn alálẹ̀ àti Olódùmarè tó ń tẹ̀lé yín, wọn ní fi yín lẹ̀ láéláé. Gbogbo igbe lẹ́nu vendor, wọn máa ka pépà wọn lọ, àwa máa kà, á máa wo fíìmù wọn bí láṣẹ Èdùmàrè. Kò sí wàhálà. Yá Yorùbá wuyì, ṣe rí ẹni tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ French wọ́n ti kú. For me,
Ìyá mi Mistura, ẹ káàbọ̀.
Èmi ò ní blame ẹ̀. Ó dàbọ̀ ọ̀rọ̀ tó ń sọ pé ẹni sùúrù, ẹni sùúrù, ó níbi tí mò ń lọ o.
No, go ahead, please. Opinion tí nìyẹn.
Wọ́n ní Òyìnbó tó fún Haúsá ní lọ́tí mu ẹ́ táwùsá ń bèèrè pé where is tumbler, a lè blame wọn, ìkọjá yìí ni gẹ́gẹ́ nísìnyí. Jẹ́rí ojú ìjọba, nǹkan tí ìjọba ti ń ṣe nílẹ̀ Yorùbá àbí Nàìjíríà, tí lady ẹ̀ bá sọ àní ó jẹ̀bi ló jáde ìjọba.
Bẹ́ẹ̀ni.
In other side, lójú tó yẹ kóun fi wò ó ní ojú abiyamọ tó bá ti bímọ lára ẹ̀ o. Ojú abiyamọ tó yẹ kó fi wò ó pé, ah, ẹ wo principal ẹ bó ṣe rí egungun ọrin àlèkà, ẹ wo woman tó ń ṣò tó ń bẹ̀ nígbà yẹn pẹ̀lú ọmọ tó ju ọmọ ọdún 2 àbí oṣù yẹn, oṣù mélòó kan, àtàwọn ọmọ kéékèèké yẹn.
Òun lọ̀rọ̀ títì yẹn gẹ́gẹ́ dínsì ojú Nàìjíríà lòun yìí fi wo fíìmù yẹn. Òun mo dẹ̀ sọ pé àìnítara abiyamọ ló fi ṣe èyí. Kò sí èyí tó kàn mí pẹ̀lú ìjọba tó ní wọ́n ṣe fíìmù yẹn gẹ́gẹ́ dínsì. And then number two, ní ti tọ̀rọ̀ Mákindé, Mákindé, Ọlọ́run má jẹ́ ó ti dé Èkó fúnra ẹ̀ kó tó di kó di governor. Nǹkan ti sọ pé ó ní òun ò nídìí owó, pé owó tóun máa fi tó àwọn ọmọ òun, òun ti ní, òun ti sọ́lẹ̀. Ẹgbẹ́ ìgbọ́n mo sọ sí, ó ti sọ, mo dẹ̀ ń tẹnu mọ́, ó ti sọ before campaign. Ibi tó dẹ̀ pọ́n lọ́mọ ẹ tó jẹ́ bí Oríyọmí Hamzat tó pọ̀n sẹ́yìn tó dẹ̀ ti jábọ́ lẹ́yìn ẹ̀ ń sìn àti tó wà láàrin wọn, àwọn ló mọ̀. Bẹ̀tẹ̀mí o, ẹ kó tó ṣe tenure ẹ̀ tán, tán bá declare state of emergency lọ́yọ̀ọ́ yẹn títí ní oslim, òun ló yẹ ń pariwo. Ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀, òun náà ń calculate ẹ̀, ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ló yẹ ń sọ pé àgbáyé, ẹ wá bá mi wá kàn òun sì òun ti fẹ́ jábọ̀ òun. Ẹgbẹ́ mi sì gbogbo kíní political kíní ni pẹ̀lú òun fẹ́ defend ara ẹ̀ lẹ̀ lórí ọjọ́ iwájú. Gbogbo àwọn tó dẹ̀ ń di political ambition tó ń lé tó ń lé, ibo ló ń lọ? Kò lè kọjá ilé bàbá ẹ̀ Ìbàdàn, kò lè kọjá.
Fúlàní ni kíní tiẹ̀ náà fáìsì ẹ̀.
Ẹ Fúlàní náà ló máa mú nǹkan, ló máa kú crowd fún ní north. Fúlàní kò lè mú Ìgbò, kò lè mú Ìgbò. Àwọn tó máa kú crowd fún nìyẹn. Àlẹ́ game pàlàyé náà kí ọ Jagaban gàmá ṣe mọ̀ pé ó ti mú gbàkejì ẹ̀ bẹ́ẹ̀ tí mo mọ̀ pé nǹkan kan á ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n, mi ò fẹ́ sọ kọ́kọ́, nǹkan kan á ṣẹlẹ̀, kò sọ̀rọ̀ lórí yẹn. Ẹ̀hẹ́n, gbogbo game Ọbásanjọ́ náà tí Ọbásanjọ́ play fún Tinubu, tí ó Tinubu ò bá ṣe tí game ẹ̀ náà ni Tinubu máa fẹ́ play fún arábàdàn ẹ̀, ó lè declare state of emergency. Ó lè declare state of emergency lọ́yọ̀ọ́ sí. By that time, wọ́n á dẹ̀ ti wọ́n á gbogbo ẹnu bodè náà máa ti múlẹ̀ fún. By that ìgbà yẹn máa mú pé òní tó ń lọ máa jẹ́jọ́ ẹ̀, wọ́n á ṣe wà á gbogbo àwọn ìwé ẹ̀ tó wà nílẹ̀, wọ́n ìbá bò wọ́n máa ṣí fún. Ẹ̀hẹ́n, kó má jẹ́ kó rí ẹ̀ lọ pé wọ́n á ṣí fún.